Kéwú. Mélòó tọ̀lá? Lórúkọ ìlàfọ́ lórí kọ́ kíkọ́ ni pé a'maluna bayna al-qubuli wa raddiha ila salati ala.
آه. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام الأتمان الأكملان على أتم المرسلين، سيدنا وحبيبنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. ثم أما بعد، فقبل الخوض في صميم هذا الكلام أقول السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá gbogbo níbi tí ẹ bá ti ń gbọ́ mi. Lẹ́yìn ìdá ọpẹ́ fún Ọlọ́run àti ìtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àtọrọ ìkẹ́ fún gbogbo àwọn àfáà wa, àwọn olórí wa, àwọn tí Ọlọ́run fi fẹsẹ̀ wa rinlẹ̀ lórí ẹ̀sìn tá a gba ẹ̀kọ́ mímọ̀ ẹ̀sìn látara wọn, lọ́kùnrin wọn, lóbìnrin wọn, àwọn tí wọ́n ń bẹ, àwọn tí wọn ò sí. Abẹ́lẹ́wọ̀n ọba àlekè ọlá ta'ala kó bá wa an yamunna alayhim wa alayna bi rahmatihi alwasi'a wa an yunilana mardatihi subhanahu fi dunyana wa ukhrana. Láì ní fa ọ̀rọ̀ gùn, àwọn àfáà wa tí wọ́n kọ́ wa ń kéwú, Lájí Àgbà Sheikh Kamaluddin Al-Adabi, Bàbá Tajul Adabi, àti gbogbo àwọn àgbàlagbà tí a sọ̀rọ̀ mímọ́ lọ́dọ̀ wọn, Ọlọ́run bá wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wọn. Náà, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní àárọ̀ yìí kò ní pọ̀ pọ̀, ọ̀rọ̀ bí ọ̀kan tó yẹ kí n lọ direct ni lórí ọ̀rọ̀ tí àwọn àfáà wa àgbà Sheikh Dr. Imran Abdulmajid Eleha hafidhahullah wa ra'ah wa amadahullahu bis-sihhati wal afiyah. Kọ́lọ́n bá ṣe dáadáa fún wọn ju báyìí lọ. Assalamu alaikum. Mo wà lórí program báyìí, máa pè yín padà, ok? Wọ́n ti parí, inshallah. Now, ọ̀rọ̀ but kó tó di pé màá yà síbi ọ̀rọ̀ tí táwọn sheikh sọ nípa ọ̀rọ̀ sánmà ni wọ́n ti ń yanjú ọ̀rọ̀ mi. Sọ̀rọ̀ náà sọ bá àkídà mu àbí ṣé ọ̀rọ̀ náà ọ̀rọ̀ tí ò wọlé ni? So pẹ̀lú ògo Ọlọ́run tí mo fẹ́ ká gbéyẹ̀wò láàrin ìṣẹ́jú 5 nìyẹn. Mi bá ṣe kí n ṣe ní maqta'un qasirun, kí n wá bá tha rẹ̀. So kí n ṣe ní just short video, kí n wá send ẹ̀, but torí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí mo tún fẹ́ yanjú, jẹ́ kí n bẹ̀rẹ̀ kan ní kí n go live. Now, ọ̀rọ̀ àwọn tí mo fẹ́ yanjú ni tí wọ́n kọ́ fẹ́ tì síwájú òun lára àwọn wáìfì amùkòkò, torí wọ́n ṣe sàlàfíà, wáìfì ni wọ́n. Gbogbo àwọn nǹkan tí wọ́n máa ń bá àwọn èèyàn dánwò ni àwọn èèyàn máa jù wọ́n lọ. Gbogbo àìlójútì tí wọ́n máa ń wù ni, àtọmọ kékeré inú wọn, àtàgbàlagbà inú wọn. So àtẹni tó ní jámíà lọ́wọ́ nù wọn, àtàwọn tó jẹ́ pé secondary school certificate wọn náà fi ń dayé rú. So ni wọ́n fi ń rò pé àwọn wà lórí amùkòkò wọn bí ò sí ara ju ibi kékeré lọ́hùn ni. So ó jọ wọ́n lójú ju nǹkan míì lọ. So wọ́n ń ríra wọn ló above for everybody.
So ló fi jẹ́ pé ẹ̀ nírà àfáà kan tí wọn ò lè takò àbí tí wọn ò lè ta sí ẹnìkan kan ò máa ń ṣe lọ́dọ̀ wọn àfẹ́ tó bá rí ìlànà rọ ara ẹ̀hún. So Islam, wọn sì gbé Islam kalẹ̀ báwọn ni fata anabi sallallahu alayhi wa sallam. So anabi yìí fọwọ́ ara rẹ̀ fáwọn kan, ó satisfy àwọn kan, ó satisfy wọn pé ẹ̀yìn àwọn eléyìí o, bí ayyihim iqtadaytum ihtadaytum. So bomi yóò ní ashabi kan nujum. Anabi mathala àwọn ashabu rẹ̀, àwọn àfa àkọ́kọ́ ba'da rasuli hadhihi al-umma. Anabi fúnra rẹ̀ ló ó já mọ bí wọ́n ṣe tó. Anabi ṣe tẹ̀mísìlù wọn, ó ṣàbáhà wọn bí anjumati sama, bí sánmà ṣe ga bẹ́ẹ̀ ni wọ́n ṣe ga númà, bẹ́ẹ̀ wọ́n ṣe ga nínú bàdà. So ẹni tó bá mú ti Umar, ẹni tó bá mú ti Abubakar, ẹni tó bá mú ti ráàyè, gbogbo tí ń kálukú wọn bá rí lópin ìgbà tí ó bá ti sí ìjùmọ̀ o. So ala mas'alatin ma, so gbogbo ìgbìyànjú tí ń kálukú bá gbà, gbogbo ẹ̀ náà ni yóò já tẹ́wọ́gbà níwájú Ọlọ́run. So Ànábì sì tún fi lélẹ̀ fún wa, so àwọn ẹ̀san wọn, ṣùgbọ́n kọ́jọ́ kọ́mọ́ lọ púpọ̀. Ìkànnù wọn tí wọ́n ń pè ní Abu Lubaba tí mo sọ̀rọ̀ rẹ̀ ń jò ní, wọ́n á rí i pé àwọn àáfàá yẹn, tí wọ́n bá ní gbogbo ajá tí wọ́n bá ń gbó lèèyàn náà máa gbó, èèyàn náà ó dájá. So but mo kàn fẹ́ play ọ̀rọ̀ rẹ̀ díẹ̀ ní sọ láti jò ní, mo kàn ń wò wọ́n pé wẹ́ ẹ̀ka jẹ́ kí n play ọ̀rọ̀ rẹ̀ bí ìṣẹ́jú kan. So now, inshallah.
Ìlànà ìlú mi kọ́ ni pé a'maluna bayna al-qabuli wa raddiha.
Kùbúlì kọ́ àfa, àwọn tó ń tún àwọn èèyàn sí náà ni àwọn àfa ní kùbúlì. Kùbúlì kọ́, dùbúlì ni àfa. Ẹni tí mi ò máa dá lóhùn lélẹ̀ mazharan ẹ kan àwọn àgbà àfa tó ti lọ, rahimahullah. So àfa àgbà Zamakhshari, òun ló ní má wàrọ̀ al-khalqi dhamimi illa al-khulqu dhamim. Bí èèyàn bá ti rí báyìí, kéèyàn má rí tí ọ̀rọ̀ rí lẹ́nu rẹ̀. Ẹ ò bá àfa ṣe rí.
Ila salata ala nabiyyi Muhammad.
Bí mùsùn tó jò pa sẹ́ni tí mo fẹ́ dá lónìí, èyí tí ń ṣe láàsì tí ń ṣe fún ẹ lélẹ̀. So ẹ pé èmi ò sí a fẹ́ ṣe correction nǹkan ẹyọ kan. Ẹ sì lọ́ọ́ wò gbogbo ẹ̀yin èèyàn, wọ́n ti kó àwọn ọmọ kan jáde, ẹ rí wọn anywhere báyìí, wọ́n sáré bo bẹ̀. So gbogbo orú àwọn àfáwọn yìí náà ni gbogbo àwọn ọmọ tí wọ́n tẹ̀lé wọn, ẹ rí tí wọ́n sáré máa comment oríṣiríṣi. Ẹ bá ti rí post kan báyìí, wọ́n kọ́ wọn láwọn tí wọ́n ń ṣe wọn. Ẹ̀dẹ́ nìsín gbogbo wọn ṣe rí nìyẹn. Jàgídíjàgan ló kọ súnà. Ẹ wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa ranjú, wọ́n máa ṣe gbogbo ẹ̀. So ẹ wò báyìí bá àfa ṣe rí. Sẹ́ni tí ẹ fẹ́ kí n máa dá lónìí lẹ̀ bọ́rọ̀ bá àfa àti lọ́rọ̀ ẹnu rẹ̀ rí. Ẹ wò.
Wọn dàbí ẹ̀là gbọ́n kọ́. Àwọn onídìí lẹ́yìn. Aládàbí làwọn náà. Àwọn dàbí tiwa kì í gbọ́rọ̀ lọ́rọ̀, kì í gbọ́, kì í máa parọ́ báwo ẹ̀ tó lè yá dárúkọ. Wọ́n ní o dárúkọ òun.
Nǹkan ẹyọ kan ló tún kù tí mo kàn fẹ́ ṣàlàyé, tí mo ti ń ṣàlàyé, bóyá láàdìrí, bóyá asummat adhanukum láàdìrí ìmọ̀, bóyá wọ́n ti fi dídí, wọ́n ti fi gún etí wọn ni. Nǹkan ẹyọ kan náà ni, very simple. Wàláhì, máa jáde, máa dákọ ẹ̀ńtọ̀hún lára yín tó wà nù wọn. Nǹkan ẹyọ kan náà mò ń tọ́ lábà bad'an min dhalika al-akh ad-Doktor Fatai Zarumi. So hatta al-an lam yakhruj. Àwọn sì bẹ̀rẹ̀ gbogbo nǹkan wọ̀nyí. So náà ni mò ń bèèrè lọ́wọ́ Afa Kamaldeen Ibrahim àti àwọn míì tí wọ́n bá tún dá sí, pàápàá jùlọ ìwọ lójú mùsùn yìí. So n tí mò ń béèrè, nǹkan ẹyọ kan péré náà ní ń béèrè lọ́wọ́ yín. Kí ni nǹkan ẹyọ kan yẹn? N tí Sheikh ṣe páwọn ò ní dákọ wọn, sọ bá súnà mu àbí ọba súnà mu? Ẹ mú ẹ̀rí wá. Mo ti kó ẹ̀rí bíi mẹ́rin jáde fún yín, àwọn àhàdísù sọ̀híhà. Ẹ̀yin náà fún mi ládìísì mẹ́rin àbí méjì péré. Utalibukum bi hadithayn faqat. Àdísì méjì péré ni mo béèrè lọ́wọ́ yín. Sálámà ní ti dákọ̀ ń tọ̀ fún yín. N tí Sheikh ṣe, n tó bá jẹ́ súnà, tí wọ́n bá ti lọ bí tẹ́yìn lọ, ẹni èsè súnà. Èyí tó bá bára yín mu, ẹni súnà ni. Kọ́dà bí ò sínú súnà nábì, ẹ lọ mọ́ àfa kan wá, àfa Al-Barbahari, àfa Al-Kókórí, gbogbo náà dán òsì tẹ́ ń ṣe káàkiri yẹn. Níjọ́ tí gbogbo wàhálà ti ń ṣe táwọn ẹlẹ́bọ tí ń gún Islam lọ́tún lọ́sì, èwo náà àwọn afa mọ̀kò lọ́jáde tí ń sọ̀rọ̀ sí. Àwọn mùsùlùmí nìkan náà ni wọ́n ráyè ìwánu o, kìnnì kan o, brọ́dà TMC o, kìnnì kan kan kan. Ẹ kàn ṣé ẹ̀sìn náà sáyé náà lè sáyé náà lè wá báyìí torí Ọlọ́run. Bí mo ṣe fẹ́ láti má dá sáwọn ọ̀rọ̀ yín mọ́ bó ṣe wù tó, ṣùgbọ́n Ìfẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ tí ó tóbi díẹ̀, àmọ́ àfa yìí deserve kéèyàn is a useless fellow. So mo kàn ń torí nkálukú hùwà ibi tí wọ́n ti bí àti ibi tí wọ́n ti tọ́ àti personality nkálukú. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, gbogbo àìlójútì tẹ́ ń ṣe àbí bẹ́ẹ̀ mọ ẹrù pé ẹ̀mí búbú àbí kìnnìkan, kò sẹ́nì kankan tí ó mọ bí tí ó mọ wo nǹkan báwọn ṣe. Wallahi. So but kí la ń kọ́ àwọn èèyàn ló kọ́ súnà? Kí la fẹ́ káwọn èèyàn mú lára wa? So ẹ ti fi kéta tẹ̀m̀bẹ̀lẹ̀kún tẹ̀m̀bẹ̀lẹ̀kún, kéta, àbòsí, ìlara, jàǹbá, ẹ má wá lọ síbi kankan táyọ̀dọ̀ àwọn wáìfì àmùkòkò yìí àtàwọn irú wọn wà àmúṣàlù wọn represent kankan nínú ẹ̀sìn yìí illa zulm wal ihna wal hasad wal ghiba. Gbogbo àwọn nǹkan wọ̀nyí tán represent nìyẹn. Àtàwọn ọmọ tí wọ́n ń follow wọn, ẹ bá ti post kankan, ẹ ti gbogbo wọn wá dirẹ̀ tí wọ́n wá sí dirẹ̀ tí wọ́n mọ ẹ̀yin èèyàn náà tẹ fẹ́ òdòdó gbọ́, tẹ fẹ́ dáadáa gbọ́, ẹ sí làákà yìí lẹ̀. Níta bá sọ tó bá ṣe déédéé, faqbalu, ẹ gbà. Ìtẹ́ bá rí títa bá sọ tí ò bá ṣe déédéé, pé kò bá ẹ̀sìn Ọlọ́run mu, kò bá tànábì mu, kò bá làákà yìí mu. Alákọ̀ọ́kọ́, kí ẹ̀sìn tó lè wọnú ara èèyàn, kọ́lọ́run tó ké sí, kíyàn tó gbọ́ pé kíní yìí right àbí alright, so ó kọ́kọ́ ní làákà yìí náà. Torí ẹ̀ lọ́lọ́run fi fún yín làákà yìí. Ọlọ́run fi máa ní afala takilun, afala tatadhakkarun, afala tatafakkarun. Ọlọ́run fún wa ní làákà yìí, natadabbaru bihi umurana ad-dunyawiyya wa umurana al-ukhrawiyya, so awi ad-diniyya. So gbogbo àwọn nǹkan Ọlọ́run fún wa làákà yìí láti fi gbé gbogbo ọ̀rọ̀ kó fi gbé yẹ̀wò ni. Alam naj'al lahu aynayni wa lisana wa shafataini wa hadaynahu najdayn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn very very simple thing tẹ́yìn náà lè fi làákà yín gbọ́. Ẹ kàn má tẹ̀lé àwọn èèyàn blindly. Àwọn onídàáná kẹ́ tẹ̀lé wa, òdodo tá a bá sọ ẹ tẹ̀lé, tẹ́lómìnà bá sọ ẹ tẹ̀lé, ṣùgbọ́n ẹgbẹ́ làákà yín kalẹ̀, ẹ wo àwọn ará bíi bí wọ́n ṣe máa ń hùwà, ẹ bọ́n ṣe máa address issue. Ẹni tó bá ti jẹ́ tiwọn, wọn bí wọ́n ṣe fọwọ́ ra lérí. Ẹni tó bá jẹ́ lómi, wọn bí wọ́n ṣe wá jáde. Pàápàá jùlọ àáfàá yìí, gbogbo ohun tó pè mí pé ó pè mí lọ́mọ àlè kò dùn mí, tó rò bó dùn mí ni. Nǹkan ń fi ọ̀rọ̀ fi ń kọ́ ẹ lọ́rùn ni, tó mọ̀ pé ó rojọ́ rẹ̀ wájú Ọlọ́run. Ọba bọ́ síta, kíní kan ìtìláha, kíní kan nǹkan kan, ó pè mí lọ́mọ àlè. Wọ́n ní gbogbo kíní kan ló ní lóga méjì. Àáfàá yìí wọ́n gọ̀ tí ọ̀dà. Inú dictionary wo ló ti rí gbogbo eléyìí o? Inú dictionary Yorùbá wo ló ti rí gbogbo tó ń kà kalẹ̀? Gbogbo nǹkan ní ma ní kíní kan lọ́gà wíyá ìsìláhí ìsìláhá ní èdè Yorùbá náà, ṣé èdè Lárúbáwá lọ sọ ni? So but mo ti rí i pé làákàyè jìnnà sí ọ̀pọ̀lọpọ̀ wọn, pàápàá jùlọ àáfàá tí yìí ní dá olóhùn mọ́. Nǹkan ẹyọ kan tí mo lè fi dá yín lóhùn, gbogbo ọ̀rọ̀ yín lẹ́yìn ọ̀rọ̀ tó bá ti jọ́rọ̀ ẹ̀sìn tẹ́ ẹ bá sọ tí ò bá wọlé nìkan ní jáde sí. Wala antakis la antakis min qadri ahadin. Yìí ní dí àpọ́nlé ẹnì kankan kù láàrin yín àfẹni tó bá wà. Ẹni tí wọ́n ti ń ta sí àwọn tán jù lọ, tí ń bú wọn, kẹ́nìkan nù yín kókòrò ẹ̀ lórí ẹ̀yìn amukoko kọ́ máa pe àdùktòr àṣeikh Zikrullah Shafi, àfa Gani amukoko látẹnu rẹ̀ ntẹ ọ̀kan tẹ́ mọ̀ nù, kọ́ máa pe sí Zikrullah Shafi ní àfa Shafi, kọ́ máa pe wọ́n láfa Shafi. Wàlálìkọ́ àwọn kéwú lọ́dọ̀ wọn. Bá fa yín bá tó bẹ̀, kọ́ jáde kó lóun ò kéwú lọ́dọ̀ wọn, kọ́ wá gbọ́, kọ́ jáde kó lóun ò kéwú lọ́dọ̀ wọn. Àwọn ni wọ́n wá di àfa Shafi. Àwa ń pè la à ń pòun náà láàfáà Gani, ẹ̀ wá ń bínú. Ẹ̀ẹ́n, ibi tí mo rí nu. So àwọn kò sọ́dà ń tàn wí, àmọ́ n tí mo believe, my belief ni pé the best way to attack an attacker is to attack him back. A'iddu lahum mastata'tum. So ẹni tí ẹ bá fẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́, ẹni tí ò bá lẹ́kọ̀ọ́ tẹ́ fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́, dédé ní tó ṣe fáwọn aṣáájú rẹ̀ ṣe fóun náà. Àwọn àmọ̀ pé afáàfù gẹ́ni jù wá lọ, àmọ́ kó jù wá lọ dáadáa, ẹtíkẹ́tì nísìn, àmọ́ kò lè bí wa. Ṣùgbọ́n bí símí ẹ̀sìn ẹ fi máa ráwọn àgbàlagbà táwọn wájú ẹ mọ̀ fi rí wọn fín. Tán bá níbì kan tí wọ́n kù sí, tẹ́ fẹ́ correct wọn, correct wọn pẹ̀lú ẹ̀kọ́, pẹ̀lú àpọ́nlé. Tí wọ́n bá gbà, fine. Tí wọ́n bá gbà, fi wọ́n lẹ̀. Hatta nabi sallallahu alayhi wa sallam, lasta alayhim bimusaytir ma ja'alnaka alayhim hafizan.
Gbogbo ẹ̀ lọ́lọ́run kà fún wa náà Al-Qur'ani. Àṣẹ lólùsọ, àṣẹ ní kí wọ́n máa wí gbogbo gbogbo. Olóhùn tó wá wí ma ala rasuli illa al-balagh. Ntọ́kàn ìrẹ́ ànábì ni pé jíṣẹ́ fún wọn, wọ́n gbọ́ wọn gbọ́ kọ̀ọ̀kan. Al-hidayatu biyadillah, ọwọ́ Ọlọ́run ni mọ̀nà wà, Ọlọ́run ní fi hàn mọ̀nà, yahdi man yasha wa yudillu man yasha. Gbogbo àwọn hazihi an-nususul qur'aniyya mutawafira amamakum ayyuhal ikhwatul kiram. Gbogbo àwọn nususu yìí, àwọn texts yìí ń bẹ náà Al-Qur'ani, èyí ṣe tẹ́ ẹ̀rọ wọn sẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn sọ̀yíwò hadith Rasul, ẹ̀rọ wọn sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ máa lọ mú àwọn àfa kan wá. Ideology àwọn kan tí wọ́n ń spread, wọ́n ẹ máa gbẹ̀gbẹ́ yìí náà rí tọ́rọ́ kọ́bọ̀ ńbẹ́, ẹ máa spread ẹ̀ káàkiri Nàìjíríà. Gbogbo àwọn politics ìlú wọn ẹ gbé wá, ẹ nà kọ́là rẹ̀ lá Nàìjíríà, fatutabbiqunahu ala bani jaldatikum wa ala abna'i jaldatikum. Náà ń ṣàlàyé fún yín lélẹ́yìí. Ẹ máa sí yánmayàn, ẹ máa sí gbẹ́, ẹ máa sàwọ́. Ṣé wàá jáde, wọ́n ṣe kùbúlù kùbúlù kọ́ wọ́n ti jòkó sí iwájú mẹ́wàá náà ròyìn sáà fà ní kọ́ yín kéwù ni. Èyí ló gàgán kò yé wọn, èyí mẹ̀sìn kò yé wọn, wọn tún lẹ́kọ̀ọ́ bá ṣe. Kájòkó wọn á ṣe kinní kan rí yamayama kẹsẹ̀ má kéwù gẹ́gẹ́ lè represent Islam wẹ̀ kan ní ẹ̀ ta ló fẹ́ represent Islam, àwọn dà, ẹ̀yin dà tẹ́ represent Islam, ẹ bẹ́ẹ̀ ṣe rí. Ẹ múra bí àwọn àlùmọ́ǹjìrì. Látà Nábì sallallahu alaihi wasallam, gbogbo ọ̀la Nábì ṣe wọ́n múra. So almuhim, gbogbo ẹni tí ọwọ́ rẹ̀ bá bá àfáà yìí ní ó, but mi ò ní òun náà ni mo tún àti gbogbo ẹ̀yàn ọmọ tẹ́ ń comment wọn. Nǹkan ẹyọ kan ní ẹ bá ń béèrè lọ́wọ́ àwọn àfáà yìí. Sàwáhùn Sheikh Kamaluddin Ibrahim, àwọn Sheikh tatún ló dá sí mẹ́yẹn, àwọn àfáà Abdulgani Juma, àbí olójú dúdú bí olójú nànámúrè yìí, olójú dúdú ìyàbọ̀ òun náà ni nǹkan ẹyọ kan, àbí Dr. Fatai Sarumi, nǹkan ẹyọ kan péré náà ní béèrè lọ́wọ́ yín látijọ́ yìí. Ṣé ní tí Sheikh Imran bí wọn ṣe dákọ wọn só bá súnà mu àbí ọba súnà mu? Mo ní tí wọ́n ṣe ló bá súnà mu. Mo sì kó àdísì bíi mẹ́rin wá, mo tún kó ti àwọn nọ́mbàsì wọn, gbogbo àwọn àhàdísù allati zakartuha kulluha sahiha, gbogbo ẹ̀ pátápátá ló lálàáfíà. Mo á béèrè lọ́wọ́ yín pé ẹ fún mi ládìsì méjì péré, ní ìbéèrè mẹ́rin lọ́wọ́ yín, méjì péré tó fi jẹ́ pé kírun nǹkan báwọn ṣẹlẹ̀ láàrin mùsùlùmí méjì tó ṣẹlẹ̀ láàrin lásìkò anábì sallallahu alaihi wasallam tá anábì ti dákọ. So ẹ wá lọ má de àfàfàtà àdìsí ẹ̀kan náà lè mú àdìsí afatanu ya muhasi kí òun líbi irun ọ wá fàrùn gùn, àdìsí ìhun lè á lọ mú wa. À ń sọ̀rọ̀ àwọn nǹkan tí wọ́n ń pètò pèrò láti pààyàn, láti jáàyàn bọ́. So ó ṣe jọ pé ẹnìkan kírun wọn fàrùn gùn. So eléyìí ni ẹ ń lo ẹ̀rí síbi tí wọ́n ń lo ẹ̀rí sí ni. Tó dé nísìn, ẹ mú àdìsí tó ẹ tí rẹ ọ̀kan mú wa, èyí tẹ́ mú ọ lọ. Gbogbo àwọn àdìsí tí mo mú wá, ẹ lọ wò. So nǹkan tí ń béèrè lọ́wọ́ ẹ wò ìkan náà ní Adékúnlé Ismail. Ẹ wọ́n ti wí, when are you going to mention the name in the secret meeting? Ọ̀tán ẹ̀rú ta àárọ̀ àwọn táwọn wí náà lélẹ́yìí yìí kí wọ́n máa da Ọlọ́run ni. Àtàwọn irú wọn, àwọn gọ̀ǹgọ̀lùsù tí wọ́n ń follow wọn blindly. Ìmọ̀ bóyá wọ́n kàn nǹkan méjì àwọn àfa wọn àtàwọn eléyìí náà ni. Ṣé wọ́n rún nǹkan mọ́ yín létí ni? Èmi ò lémi ò dákọ yín, dákọ yín tọ̀hún fún yín pẹ̀lú májẹ̀mú kẹ́ ẹ sọ fún mi pé torí ẹ fẹ́ xàtọ́ Sheikh Imran pé tí wọ́n sọ kò bá súnà mu, fine, ẹ wá mẹ́rin wá síbẹ̀ ẹlẹ́rìí lẹ́yìn máa tẹ̀lé, ẹ mú ẹ̀rí wá. Ó ṣe difficult fún yín láti mẹ́rin wá. Ibi súnà yẹn láì ń ṣe ọjà ẹja follow súnà yẹn. Irú incident báyìí tó ṣẹlẹ̀ lásìkò Anabi sallallahu alaihi wasallam tá Anabi ti dákọ wọn níta gbangba fáwọn èèyàn, ẹ mú wá, simple as that. Ẹ mú wá, ẹni ẹ máa bú yẹn, eléyìí hypocrisy, hypocrisy, eléyìí alábòsí, eléyìí onírọ́ kan, kíní kan nǹkan kan, ẹlòmíì tó ń pè mí ló rán. Tèmi àti ẹnìkan kan pa á pọ̀ rí láyé tí mo parọ́ fún orí. Mo rọ ẹyọ kan tí mo pa wá, ó ní mo bá yẹn sọ̀rọ̀. Ṣébi irọ́ ní bẹ́ẹ̀ bí lẹ́yìn pé mo bá yẹn sọ̀rọ̀? Mo ní wọ́n dá pé ń tọ̀hún fún mi. Èmi ní sọ pé mo gbọ́, mo ní èmi fúnra mi ni mo ṣe. Mo wá ń ṣàlàyé fún yín pé báyìí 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 bó ṣe rí ni. So ẹ wá ní kí n mention orúkọ. Mo wá ń sọ fún yín pé ń mention orúkọ, ṣùgbọ́n ẹ mú ẹ̀rí súnà wá pé tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀, so ànábì yìí máa dákọ àwọn èèyàn bẹ́ẹ̀. Àdíìsì méjì péré, mo ti kó mẹ́rin wá fún yín, tẹ́nìkan kan jáde wá takò nú gbogbo yín, èèyàn wá mú méjì péré wá fún mi. Ó ṣe difficult fún yín tẹ́ ń pariwo mention orúkọ wọn ní, mention orúkọ wọn ní. Ṣe bí súnà lẹ́lẹ́ ń ṣe, ẹjá ṣe ń tọ́ bá súnà mu. Tèmi ń ṣàlàyé fún yín nìyẹn, kì í ṣèjà. Tẹ́lẹ̀ yìí fi máa ń pè mí ní ẹranko yìí, tí fi ń pè mí ní bastard.
Torí pé nítorí pé kò ní bastard ni ó dùn mí ni, torí pé n tó ṣeun nínú Islam náà ń pè ní alqosfu, ó ní ìjìyà. Tí n bá pè é lẹ́ranko, mo bú ẹni yẹn, ò ní jìyà. Àfi tó bá mẹ́rin rẹ̀ wá fún wa, ó sì lè rí táyé ìdọ̀run. So ẹranko tá ń pè ní àbúlù bàbà yìí, ẹranko yìí, ẹranko wọ̀nyí. So eléyìí ní, is it forbidden to mention name when refuting someone? Ah, kò forbidden tí yẹn bá ń refute èèyàn, kò forbidden. Níta kò fọ wà forbidden. Níta ń ṣàlàyé ni pé eléyìí ṣe pé à ń refute èèyàn. Sheikh Imran ṣàlàyé pé àwọn fi ti ara wọn gbọ́, wọ́n gbé àwọn sórí kọlù, àwọn sì gbọ́ gbogbo àwọn tó ń pètè pèrò báyìí báyìí aburú lórí àwọn, wọn sì dákọ wọn, gbogbo wọn wá jáde. Àkọ́kọ́ ni pé in the first place, wọn dákọ amùkòkò kún ló dé tọ́ ẹ pé ẹ̀yìn lè gbé parí. Ẹni ó jẹ fùfú lára ń fu, yóò sì ń ṣe ẹgbẹ́ súnà lọ́wọ́ àwọn ẹgbẹ́ tẹ́ ń pè lẹ́yìn pẹ́lẹ́gbẹ́ lẹ́yìn náà. So èmi ò sínú ẹgbẹ́ yín, mo sínú sàlàfí, mo sínú àwọn jàmáà alùsùnà kankan, èmi ò ṣe pẹ̀lú jàmáà ẹnì kankan, torí pé ànábì ò ṣe jàmáà. Àdàbíyà lèmi wà aftakhir àdàbíyà kóhùn hatta yawmil qiyama akunu àdàbíyà musliman àdàbíyà tí ń wà lẹ́yìn alájà àgbà tálájà àgbà wọn lẹ́yìn ohun tí Ọlọ́run ti tó mi, yìí sì máa ṣe súnà ànábì wí, yìí sì máa pe àwọn èèyàn lórí òdodo, máa pe àwọn ọmọ ìyá mi mùsùlùmí àtàwọn tí èsì mùsùlùmí, máa pe wọn sójú ọ̀nà tọ́lọ́run. Ẹ lè rí gbogbo àwọn àfáwọn yìí, àwọn ẹranko wọ̀nyí, látòrí ẹranko làbúlù bàbá yìí, ẹ lè rí láyé kí wọ́n jáde kí wọ́n takò àwọn ẹlẹ́bọ, ẹ lè rí wọn. Wọ́n ti ń fa Kùránì ìyá tán ti gbá tán sáwọ́, mùsùlùmí nìkan ni wọ́n rá wọn sí, wọ́n wá dúró, wọn nítumọ̀ nú ẹ̀sìn. So kéèyàn dákọ èèyàn téèyàn bá tó bá ṣàbúrú, kéèyàn dákọ rẹ̀, kò sábúrú ńbẹ̀. Ṣùgbọ́n ní tá à ń ṣàlàyé ni pé ọ̀rọ̀ tó jẹ́rú ọ̀rọ̀ báyìí táwọn kan pa ìpèrò tí mùsùlùmí wà láàrin wọn, tí wọ́n ń ṣàbúrú, tí wọ́n ń pèsè pèrò. So sànàbí máa dákọ kán mẹ́rin wá, ẹ mẹ́rin wá. Táwọn àfáàyàn ọba sì lẹ́rìí, ẹ̀yin ọmọ kéwọ́, ẹ mẹ́rin wá fún wọn. Simple as that. Ẹ bá ti mẹ́rin wá tí gbogbo ayé rí báyìí, tí gbogbo wallahi summa billahi allazi la ilaha illa hu uqsimu billazi nafsi biyadihi, ń búra níwájú gbogbo àwọn èèyàn tí ń búra yìí. Tẹ bá lè jáde, ẹ àgbà àdìsí mẹ́rin lèmi tí mo wá fún yín lẹ́rìí, èyàn má àdìsí méjì péré wá fẹ́mi, méjì péré. Akramakumullah doctor. Bẹ́ẹ̀ ni. So àdàbíyà lèmi, àdàbíyà ni. Ah, ẹlòmíì kan mọ̀ pé mi pé sálàfí, èmi èé sára wọn, èmi èé sára wọn, àdàbíyà lèmi. Ìfirúngbọ̀n mi lè pè mí ní ara wọn, mi lastu minhum wala akuna wahida minhum abadan hatta amut. Mo ṣe rí nìyẹn. Ana adabiyyun wa aftakhir, adabiyyun quhun ma'an wa daman. Aṣọ mi àdàbíyà ni, bàtà mi àdàbíyà ni, fìlà mi àdàbíyà ni, àdàbíyà ni represent musliman àdàbíyà. Mùsùlùmí pé ntọ́lọ̀ ń wí nánu, la tamutunna illa wa antum muslimun. Kọ́lá yìí balajà àgbà duwánu pé mo fẹ́ wọn wájú ẹ̀yin wọn ní kí n wà, insha Allah. Ẹ̀yin alájà bàbá yìí, ẹ̀yin wọn ní wà báyìí, àwọn wà wà lẹ́yìn ànábì, gbogbo àjọ wà, àtàwọn dòkítọ́rù àtàwọn dòkítọ́rù àtàwọn tí wọ́n bí wa, gbogbo àjọ wọlé ọlá wọlé ọlá pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam, àtàwọn kèfèrí, àwọn aláìníkan sí wọ̀nyí náà tí wọ́n ń dẹ̀sìn Islam rú, gbogbo yín náà àjọ wà lìjánà ni. Àmì ẹ̀ lọ yí padà, kọ́mọ̀ jẹ́ pé pẹ́ wà lìjánà tí torí wọ̀ wọ yín yìí, àbòsí, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, kèéta, ìdẹ̀sìnrú, wàhálà, àìlójútì, àrífín ló kún gbogbo yín, ló kún para gbogbo yín. Ìjọ tẹ ti wọlé Yorùbá báyìí, ti dẹ̀sìn Islam rú, ẹ ti dá gbogbo mi àlàáfíà rú. Àwọn èèyàn rò béèyàn ní ni wọ́n fi ń tẹ̀lé yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. So èdè rè dé jàtìjàtì kán lè mọ̀ báwọn ni. So ọ̀rọ̀ tiẹ̀ ò ní jù báwọn lọ. So àjọ láyìnká, inshallah, àtẹ̀yìn náà ló gbọ́ Ọlọ́run. So eléyìí ni, you mention Afa Said name because you think he says something wrong. Why can't you mention the person that also do night? Àní ṣé kò yé mi, àwọn eléyìí gbóná kó làákà yìí sí, gbóná kó làákà yìí sí. Àfa Saheed Shittu, kọ́lọ́ máa ti dáadáa fún wọn. Wọ́n ṣe bí gbà tán tán gbìjà Saheed Òṣùpá, mo sì dákọ wọn, wọ́n ṣe ń ta gbangba, ìta gbangba náà láti dákọ wọn. Kí ló wà ń bẹ?
Bàbá Saheed náà dákọ̀ mi, so kò ṣé mítìnì lélẹ́yìn òní àbí àwọn èèyàn mi ò mọ ká bí wọn bá ti ń ṣe súnà sálàfí sàlàfíyà àwọn Nàìjíríà yìí, ìyẹn ní làákàyè mọ́fà wọ́n máa kó làákàyè yín sí àbí ọ̀rọ̀ níta ń sọ wá fàṣàrù mi náà pé nǹkan tẹ́ ẹ̀ fi ń wéra yín yóò jọra wọn. Mọ́tà táàkì lónìí. Gbàwó nẹ́ẹ̀tò ronú ẹ̀yìn àyàrá bíi gbàwó làákàyè kò yé mi. Èmi ò mọ bí yẹn ṣe tún lè sọ̀rọ̀ jù báyìí lọ ìmọ̀ tí báyìí kí n bá mọ nǹkan míì tí mo lè fi sọ tí ò fi tún yé yín jù báyìí lọ ni wàláhì ń ṣe fún yín, torí mo ti rí pé làákàyè jìnnà sí yín, torí ẹ̀ lẹ́ fi ń tẹ̀sẹ̀ bọ̀ sẹ́ńbì ẹ̀sìn. So tí yín nù kẹyọ kan ní kẹ́ ẹ ṣe, kẹyọ kan òun ní kẹ́ ẹ ṣe. Ẹ bá àwọn àáfàá yín sọ̀rọ̀ látòrí ẹranko tó ń pè ní làbúlù bàbá yìí, láti ẹranko yẹn tó dàbí mùsùn tó jò pa yẹn. So àìlẹ́kọ̀ọ́ rẹ ló jẹ́ ìmọ̀ sọ̀rọ̀ sí ọbẹ̀ ó ti yẹn sìn. Àìlẹ́kọ̀ọ́ rẹ bó o ṣe rí ganan kì í ṣe ní tẹ́ kí ẹ̀ máa dá lóhùn. Èyí tó mọ̀ pé làákàyè dúdú náà ni ó wà nínú ọpọlọ rẹ. Ẹ́ so kéèyàn ó gbantí àfàgbà Sheikh Zamakhshari rahimahullah tó wí pé má wàrà al-khalqi dhamimi illa al-khulqu dhamim, kò bó ṣe rí nu. So sàwáhùn àfa Kamaldeen Ibrahim ni, àfa Dr. Sarumi ni, àfa Gani Jimoh ni, àǹkó gbogbo yín, ẹni tó bá fẹ́ jáde tó fẹ́ àbáwọn tí wọ́n gbé gbọ̀rọ̀ mi dẹlẹ́rù nínú àwọn ọmọ tán fọ́lọ́ yín, bóyá àwọn tán kọ́mẹ́ntì bí àbáwọn míì náà tí wọ́n mọ bí ebú káàkiri. So nǹkan ẹyọ kan kò simple, ẹ jẹ́ gbogbo ayé ọmọ pọ̀ bá súnà mu, ẹ sì mẹ́rìí jáde, ẹ mẹ́rìí síbẹ̀ máa ń pariwo ẹ̀rí ni, ẹ mẹ́rìí jáde, ẹ mẹ́rìí jáde, simple as that. Àbí irú àwọn èèyàn wo làwọn eléyìí? Ẹ mẹ́rìí, ẹ kàn máa sọ pé mẹ́ǹtì ó kọ wọn, mẹ́ǹtì ó kọ wọn, àti gbọ́ àṣẹ, ṣùgbọ́n ẹ fún wa lẹ́rìí kẹ̀dẹ̀ mú irú situation báyìí tó ṣẹlẹ̀, ẹ kó tàdísì ẹyọ kan àbí méjì, ọ̀tán, simple as that. Gbogbo ayé ní ń wò yín, gbogbo ayé ní ń wò wá, a sì dákọ, a sì sọ pé tọ kí wọ́n tọ̀ dákọ wọn, wallahi tẹ́ bá ṣe ní àárọ̀ títí alẹ́ ti jáde ń dákọ ní tọ̀hún fáyé, kò sí nǹkan kan mi pẹ̀lú pé kíni ebi tọ̀hún náà wà láàrin wọn, ṣùgbọ́n ẹ jẹ́ kí n mọ̀ pé ó bá súnà tọ́lọ́ àti tànàbí mu pẹ̀lú ẹ̀rí. Ebi súnà ẹlẹ́yìn ṣe yìí ń ṣe ìlísàmù yín pẹ̀lú nǹkan tẹ́lẹ̀ mọ́ sínú. So ẹlẹ́ẹ̀kejì tí fi kó lórí àwọn eléyìí ni pé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá tẹ́ bá gbogbo bí tí ẹ bá wà, gbogbo bí tí ẹ bá wà láyé nínú ẹgbẹ́, gbogbo ẹgbẹ́ lẹ lè ṣe, ẹgbẹ́ tẹ́ ẹ gbọ́dọ̀ join òun lẹgbẹ́ sàlàfíà mọ̀. Wàláhì tí ẹ bá join, yóò sórí bú, yóò sórí bú ayé àtàlùkìyámà. So torí tí wọ́n ń ṣe fáwọn ọmọ ìyá wọn nínú ẹ̀sìn gan, àwọn tájọ dáńjà jọ ṣe súnà ó ju tàwa tí wọn ò rí bí súnà alùsúnà lọ. Ẹ jẹ́ n fi hàn yín díẹ̀ nínú rédèrèdè tí wọ́n ń ṣe. Ẹ o.
Ẹ rò pé mi ò mọ àgbákò irọ́ pamọ́ àwọn èèyàn. Mo mọ àgbákò irọ́. Ṣé tí bá fẹ́ pa irọ́ máwọn èèyàn ni, mo mọ àgbákò irọ́ tí mo lè pa máwọn èèyàn, wallahi mo mọ̀.
Ẹ wo nǹkan tí péjì àfáàgà ní Jímọ̀, péjì àfáàgà ní ni o, péjì àwọn amukoko, àwọn alùsùnà ni o, ara wọn ni wọ́n ṣe báyìí fún. Bó jẹ́ pé Tanímọ̀lá tí ń sọ̀rọ̀ yìí náà kò náà gbádùn. Gbogbo gbà attention seeker ni, gbogbo àní máa dákọ̀ mi ṣe rí tiẹ̀ rò ó sì lè dákọ̀ mi kí n dọ́dọ̀ rẹ láíláí, kò gbádùn o. Ṣùgbọ́n ọ̀tọ̀ ní ń tọ́sọ, wọ́n sì lọ gé ẹnu bẹ̀rù. La ilaha illallah Muhammadu. Súnà tán ni ẹ máa ṣe ni. Súnà tẹ́yìn ọmọ ìyá wa tẹ́yìn rò pé wọ́n ń ṣe òun lélẹ́yìí. Má jẹ́ ń tán, ń wò kí wọ́n sí lórí súnà kankan o. Jẹ́ àdàbíyà rẹ, jẹ́ mọ̀rìkàsíyà rẹ, jẹ́ màdíyà rẹ. Ẹ gbogbo ohun tó o bá ń jẹ́ ni ọ jẹ́, má ṣẹbọ. Gbogbo ohun tó lè mú ọ wọná, má ṣe. Bọ́ọ̀ bá ti léyìn ọ̀rọ̀ àánú Ọlọ́run. Bọ́ọ̀ bá tòkó tàwọn eléyìí, ìwọ ọlọ́kọ̀ọ́kọ́ wọná ṣáájú àwọn kèfèrí gan. Ọ̀tọ̀ ni tí àfa Tanímọ̀lá yìí sọ. Wọ́n sì lọ gé bẹ́ẹ̀ wọn. Wọ́n ti sọ́nà pé òun náà gbádùn. Kì í ṣe pé wọ́n gbádùn ara wọn náà lòun náà kíjà ó tó dùn wọn. So wọ́n máa bà personality èèyàn jẹ́ ni. Yíò náà wọ́n ń ṣe fún Sheikh Imran. Èmi náà ṣe ti ń pariwo pé ń parọ́ ń parọ́, ọ̀dẹ̀ ìmúrọ̀ kan tí Kamilu pa wá, ẹ̀ rí mú wa. Wọ́n sì máa ń ṣe fáwọn èèyàn nìyẹn. So èyí ò náà wàá gbọ́, ẹ̀ wá gbọ́ tóun náà tún padà sọ.
Àwọn tí wọ́n pa ọmọ mi ṣe ìwé pé mi ò mọ irọ́ burúkú pa ni.
Ẹ ntọ́sẹ̀ lẹ́nu o, àfáà ní
Irọ́ burúkú pa ẹtú.
Àfáà ní ṣé ẹ̀yin tẹ́ ẹ̀ ń parọ́ mọ́ mi, ṣe rò pé èmi náà mọ irọ́ burúkú pa ni? Èmi náà ń pa àgbákò irọ́ mọ́ yẹn, mo lè pa àgbákò irọ́ mọ́ yẹn, wọ́n á lọ gé. Mo lè pa àgbákò irọ́ tá àfáà wí, wọ́n á lọ gé bẹ́ẹ̀. Péèjì àfáà Abdulgani Jimoh ni o, Albayan. Péèjì Sheikh Kamal Ibrahim ni o. Péèjì Àfàtáì Sàrùmí ni o. Àfáà Sàrùmí tó ní dókítà tó parí ní jámíà ta tó lọ sọ ẹ̀dá àwọn ọmọ ọ̀dọ́ lọ́dọ̀ àwọn tí wọ́n parí jámíà. Ìlà àfáà Sàrùmí wọ́n lọrin sí ni wọ́n lọrin erí báyìí, aláya ìgọ̀ ọmọ lọrin erí báyìí. Ìmọ̀ ibi tí ẹ̀yin ti ta ti wá kó eléyìí lára yín. Àmọ́ tó jórí bẹ́ẹ̀ náà ni pé Sudan làwọn náà ti parí, kò fẹ́ẹ̀ sí yàtọ̀ láàrin Sudan àti Nàìjíríà nígbà tí èèyàn lọ́nà ni bóyá ìyún ni. Torí kò yé mi bẹ́ẹ̀ sì kóra yín sọ́ndà àwọn olójú dúdú yìí, àbúlù bábà. So bí wọ́n ṣe rí nù, àwọn tí wọ́n máa ń ṣe ni wọ́n máa ń pẹ́ ń ṣe, tí wọ́n máa ń ṣe gẹ́gẹ́ òní wọ́n máa lẹ́ ń ṣe. Ẹ̀jẹ̀ tó fi kàn hàn yín. Ẹ mú ni o, aláya ìgò. Ẹ máa wò ó, kọ́lọ́n jẹ́ ìrá àfa alálùbọ́sà pẹ́. Ẹ máa wò ó, ẹ máa wúrọ́ tí ó pa o. Olójú dúdú ni o, bí ojú nàná múrè àbúrò bàbá. Ẹ máa gbọ́rọ́ tí ó pa nísìn, ẹ máa gbọ́ o. Ó yá, bẹ̀rẹ̀.
Ẹ lè máa sọ. Òkè wá ní àwọn Amẹ́ríkà sí náà bẹ́ẹ̀ dárúkọ ẹni tó sọ. Àbí àwọn èsì.
Torí pé n plé ọ̀rọ̀ rẹ, o tún wá sọ nísìnyí, tó wá tún sọ fún ọ. Dárúkọ ẹni tó sọ, mo ti gbọ́ yín dàkọ rẹ̀. Ẹ̀rí tó ní kéèyàn sọ owó kọ òun mo jáde nù. Sọ súnà lẹ́ ń ṣe. Súnà ni súnà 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 òun gbẹ́rì rẹ̀ jáde. Bá ti mẹ́rì jáde fáwọn èèyàn, bẹ́ẹ̀rì rẹ̀ lẹ́ ń tẹ̀lé. So ọ̀ya gbẹ́rì rẹ̀ jáde.
Dáadáa yẹn fẹ́ fún wọn níwèé ìwé kóòtù kò sí ẹ̀ nínú ìlànà àwọn Amẹ́ríkà sí.
Ẹ máa wúrọ̀ o.
Tó wà tó bá bú wa, ó láà ṣe sìnà, ó láà jalè, ó láà mú.
Ṣe gbọ́ ọ láwọn àwọn kò sí tọ́ka, àwọn ife ọlọ́pàá dẹ́rùbà yẹn, àwọn ife kóòtù dẹ́rùbà yẹn, kò sí ọba bú àwọn jalè. Ẹ máa wo irọ́ tí ń pa o.
Gbogbo àwọn òní sáfù ẹ̀ níbi kankan.
Ẹ gbọ́.
Èrí.
Olórí wọn gangan ni wàá sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó wọn lórí wọn ti sọ òun ni irọ́. Wàláhì mi ì mọ ha tí ẹ bá yẹ pé kéèyàn má dàbí bí ẹ ṣe dà ní ẹ pé nígbà tí n fi ń jẹ́ kámílù ni. Àmọ́ tó alhamdulillah, a bá ti rí pé nǹkan yóò dánú ẹ̀sìn, á tà àti jìnnà sí kọ́tù lè ṣètò àtìnà. Ìta bá ti rí pé ó wà nínú ẹ̀sìn, á tà àti ṣe kọ́tù lè ṣètò àtìnà. So dúnà takallufin, so aw ìjìbárì nasi alayhi abadan, faqat nad'uhum bil hikma allati umirna an natahalla biha. Táwọn ṣe nu torí pé eléyìí ní ti àwàrásà rẹ̀ kábìrán an kábìrín min mashayikhina, tọ́da àwọn afáwa láti jogún ẹ̀. So sahibul hikam, àwọn afáwa ni ashabul hikam, àwọn ni kulluhum hukama láti rí Tajul Adabi, Sheikhuna Kamaluddin al-Adabi wa amthaluhum, wọ́n sì tó tẹ̀lé àwọn láwọn afáwa, àwọn afáwa, àwọn afáwa rahimahumullahu jami'an. So ẹ̀sìn làwọn afáwa sì ń sìn, òun ló sì jọ wọ́n lójú, òun ni wọ́n sì kákó léyà rẹ̀, òun ni wọ́n sì ṣe tí wọ́n fi lọ́ọ́ bọ́ọ̀lù bí wọ́n sì lágbára mọ́. Wàgáfàrà Allahu an zallatihim wa hafawatihim. Ìyẹn lè rìn kéèyàn ọmọ kéré ọmọ mi, èyí tí wọ́n ṣe tí wọ́n sì ṣe, èyí tí wọ́n ṣe tí wọ́n mọ̀ mọ̀ ṣe, èyí tí wọ́n ṣẹ̀ sí wọn lọ́rùn, gbogbo ẹ̀ asalu subhanahu wa ta'ala fi hasi sa'atil mubaraka an yaghfiraha lahum. Lọ́n kọ́ bá ń kẹ́ gbogbo wọn, gbogbo àwọn àfáà mi àtúrí Tajul Adabi, kọ́ bá ń fi ìyá tó bí mi lọ́mọ kún wọn. So àwọn àfáà wọ̀nyí, àwọn àfáà alùsùnà, kí ni irọ́ tí wọ́n ń pa káàkiri, scam ni, fi scam àwọn èèyàn Nàìjíríà. Súnà ń bẹ, súnà nìyẹn gbọ́dọ̀ ṣe tí yóò fi bọ́lọ̀ pàdé dáadáa. Súnà nìyẹn gbọ́dọ̀ ṣe, àmọ́ kì í ṣe súnà ẹlẹ́gbẹ́ táwọn eléyìí ń ṣe. Ẹnìkan ló ń fẹ́ yàrá jáwà kó nu súnà, wọ́n máa ń sọ dáadáa, ẹnìkan máa ń pè mí bẹ́ẹ̀, inú mi sì máa ń dùn pé súnà alájà àgbà yẹ́sì òun ní í ṣe, torí pé alájà àgbà ò sí nǹkan mìíràn súnà nàbí sallallahu alaihi wasallam. Ló fi jẹ́ pé ń sọ fún ọ pé gbogbo tó bá ti rí alájà àgbà bẹ́ẹ̀ ló ti rí mi, gbogbo tó bá ti bá wọn láyé, gbogbo tó bá ti pa alájà àgbà máa ń ṣe, kàmí kún wọn pé mi náà ò ṣe gbogbo tó bá ti rí. So oní kẹ́ mú dáadáa, gbogbo tó bá ti rí alájà àgbà. So tó alájà àgbà bá jẹ́ àlùsùnà lọ́dọ̀ rẹ̀, kàmí kálùsùnà.
Tó bá jẹ́ ń bídíà lọ́dọ̀ rẹ̀, kàmí kí ń bídíà. Tó bá jẹ́ ń súfí lọ́dọ̀ rẹ̀, kàmí kún. Ṣùgbọ́n o ò lè mọ. Wọ́n ní alùmọ̀kátà adìrà bí ṣe àbíhà. Àwọn ará Mákà ni wọ́n mọ àwọn òkè ìlú wọn mọ̀. Ó lè mọ àfáà wa tó wa. So bí tí mo fẹ́ sì lọ kọ́hún eléyìí, àmọ́ ẹja gbọ́rọ̀ rẹ̀ kí n tó wá yí síbi ọ̀rọ̀ Sheikh Imran.
Sọ ọdún ẹ̀ tipẹ́tipẹ́.
Mo ń wà, mo ń kọ́tẹ̀, mo bísí ni mo ń kọ́tẹ̀, ó yẹ kó rí, mo ń kọ́tẹ̀, mo ń ṣe nǹkan lọ́wọ́.
Dárúkọ ẹni tó sọ àbí àwọn yẹn sì báyà táwọn yẹn fẹ́ wùdí pé báyà fún wọn níwèé ìwé kóòtù.
Ẹ máa gbọ́ o.
Sí ẹ̀ nínú ìlànà àwọn Amẹ́ríkà.
Òpùrọ́, òpùrọ́ burúkú.
Wa ó láà ṣe zìnà, ó láà jalè, ó láà mutí, ó wu àwọn òní sáfù ẹ̀ níbi kankan.
Òpùrọ́ ayé.
Ẹ̀rí.
Tí mo rí olùkọ́rọ̀ rí. So
Wọn láwọn ìsáàfù ẹnìkankan, àwọn fi kóòtù dẹ́rù ba ẹnìkankan. Ọ̀yá ọ̀gá wọn ni ọ̀yá gbọ́n tọ́gà wọn wì àfàgà ni.
Bóòlù ṣe wá sọ pé Idris Ọlálékan ní ìgbẹ́ mi mo ràn wá. Ara irọ́ tó ń pa nìyẹn. Tó bá dẹ̀ ń kọ́ àwọn kìíní ẹjọ́ tó ń kó jọ, tó bá yá ní ó ti ní sí. Èmi ò ń like kí n take legal action against àwọn èèyàn. Ọ̀rọ̀ mọ̀lẹ́bí nípa sọ. Ṣùgbọ́n nígbà tó bá parọ́ mọ́ mi lóríṣiríṣi tó bá pọ̀, bóyá ó padà dé level yẹn ni. Tí wọ́n wá kó àwọn evidences yẹn wá ní lórí àwọn nǹkan tó ń sọ. Torí pé o ti ń parọ́ mọ́ mi tó pọ̀, mo lè ń dákẹ́ lórí àwọn nǹkan tó ń sọ nínú. Ṣé pé àwọn nǹkan yóò true ni? Kò ṣe pé àgọ́gọ́ o. Àwọn èèyàn tó ń defend ní títí wọn tó yẹ tí wọ́n tó wá fi take kíní against yẹn ni. Tètè mọ̀tọ́ kò ní ìdí
Ibi tí mo fẹ́ fàyọ́ ń bẹ̀ ni pé ó ní wọ́n ń parọ́ mọ́ òun, òun àti ìkan náà àwọn afáwọn náà jọ ń fa ọ̀rọ̀ ńjọ́ náà lọ́hùn. Wọ́n ní òun ó kó òun ó gbé wọn lọ sí kinní kan tó ó ti ń pọ̀ jù, òun ó sì gbá eléyìí tí ń sọ pé wọ́n bú àwọn lọ, wọ́n ṣe gbá lọ, wọ́n ṣe kinní kan, àwọn èyí ṣe kinní kan, àwọn èyí kinní kan dẹ́rù bàyàn. Òpùrọ́ ni wọ́n, òpùrọ́ ayé àtàlùkìyámà. Gbogbo ohun tí ń jẹ́ aburú tí Islam ní àmọ́ ti pátápátá ló kún ọ̀dọ̀ wọn. Gbogbo ohun tó lè bà Islam yẹn jẹ́, bí kìíta, bí tẹ̀m̀bẹ̀lẹ̀kun, bí ọ̀rọ̀ ẹ̀yìn, bí ká gbógun dé tíní láti jọ́ yìí, láti jọ́ yìí. Ìkwánu, ìkwánu, àwọn ìkwánu, àwọn ìkwánu. Ah, anabi sallallahu alaihi wasallam, Ọlọ́run lasta alayhim bí musaytir, má jẹ́ musaytir, àṣàtọ́rọ̀ rẹ̀ alayhim, àsọdẹni alágbára lórí wọn tó mọ̀ sọ wọn káàkiri, àní ọmọ dẹdẹ wọn. Tó bá ti wí, má ala Rasul illa al-balag, tí ẹni kò wí títàwọ́ Ọlọ́run ní ká fìdáyà sí wọn lọ́kàn kí wọ́n gbà kí n wàhálà. So níwọ̀nba táìmù ti lọ ní tí mo fẹ́ sọ yín dénú. Ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ ti Sheikh Imran gangan, hafizahullah wa ra'a. So òun ni mi fẹ́ play àwọn ọ̀rọ̀ tí mo ti gbọ́ lórí ẹ̀, but wọ́n send ti ẹnìkan sí mi ní àná nínú àwọn àáfàá al-muntasibina ila sunnati rasulillah. So tí wọ́n láàlù súnà làwọn, wọ́n sì ti tààfàá náà sí mi tí mo rí á, wọ́n á rí pé àfi kí n jáde ní orí ẹ̀. So nítorí àáfàá ń tẹsẹ̀ rẹ̀ bọ̀sẹ̀, bóyá nítorí èèyàn mọ̀ pé nǹkan kan ń bẹ láàrin wọn àti Sheikh Imran ló torí ẹ̀ jáde. So àwọn ìgbà tó rí báwọn ní káà náà wá ṣàlàyé ní tá a mọ̀. Kéèyàn sọ pé ọ̀run, which is sánmà, ni wọ́n ti ń yanjú ọ̀rọ̀ mi tí Sheikh Imran sọ pé ọ̀run ni wọ́n ti ń yanjú èmi tó pé sánmà náà ti ń yanjú ọ̀rọ̀ mi. So káwọn àfọ̀ wá jáde kán ní kò bá súnà mọ́rọ̀ wọn ò yé mi. Because ẹ má jẹ́ àmọ́ treat personality àti àbí tí máa ń bẹ láàrin wa tó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn. Ẹni tó bá ti jẹ́ pé n tó sọ ó bá ẹ̀sìn Ọlọ́run bá mu, ó lè mú wọn sọ nǹkan míì, àmọ́ kọ́ ẹ̀ máa dẹ́dẹ́ rẹ̀ pé tó bá ti wí nǹkan kan báyìí, alhamdulillah, Ọlọ́run guide wọn, ń guide Dr. Sheikh Imran Eleha Abdulmajid. So níbi gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ wáàsí tí wọ́n máa ń ṣe àtàwọn tí wọ́n ń jáde, kò sẹ́nìkan tí ó bá ti jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí ò lè ṣàṣìṣe, kò sí ń tàn. So àfànàbí sallallahu alayhi wa sallam, torí pé yakuduhu alwahyi, yakudu kalamahu alwahyu, wáyù ní ń kọ́dà nàbí wáyù wáyù wọ́n rí fíìlì ẹ̀fọn ni báyìí ní wí. So ọ̀rọ̀ Ọlọ́run sì ní òdodo ni, kò lè sí mistake ńbẹ̀. So àmọ́ dunahu min albashar, ẹni tí yóò bá ti sànàbí Ọlọ́run, so òní tọ́ bí famihi aw bí lisanihi alkhata, ìyẹn lè ṣàṣìṣe. Tí yẹn bá ti ń jọ ọmọ bani Adam bá nàbì sí wí yìí ní kọ́ ìdá nàbàwí àtànàbì fi lélẹ̀.
Kullu ibn Adam, tó bá ti ń jọ́ ọmọ Ádámà, aláṣìṣe ló jẹ́. So bọ̀ tó bá jẹ́ àwọn àfa, wọ́n lè ṣàṣìṣe. Gbogbo àwọn àfa tán sáré tán jẹ́ ní ṣáájú náà ni wọ́n ṣàṣìṣe. Imam Maliki wọ́n láṣìṣe wọn, Imam Shafi wọ́n láṣìṣe wọn, Imam Hanbali, àwọn àfa wa méjèèjì náà sọ, Imam Bukhari wa Imam Muslim àti gbogbo àwọn tọ́lọ́run fi wọ́n ṣe òkè nínú ẹ̀sìn yìí. So kó a jẹ́ pé ibi tá àfa yín ẹgbẹ́ yín kan bá ti ṣàṣìṣe lẹ́yìn amújáde lẹ́kàlùkù máa rábù sí láàmú rí pé ẹ̀tanú mi lè. Sọlá àkọ́kọ́ ni pé wọ́n ṣàṣìṣe, wọ́n ṣàṣìṣe pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ pé sánmà. Bóyá àfa tán á lọ ka àdìsí ẹyọ kan tí wọ́n kà wọ́n. So tí anabi sallallahu alayhi wa sallam, Abdullahi ibn Amru òun ló gbà wá. Wọ́n anabi ní kataba Allahu ta'ala maqadir al-khalaiki qabla an yakhluqa as-samawati wal ardi bi 50,000 sana. Ó ní Ọlọ́run ti kọ maqadir al-ard, maqadir al-khalaiki, kádàrá gbogbo náà ń pè ní kádàrá, òun ní plan, ètò bí gbogbo nǹkan ó ṣe rí, Ọlọ́run ti kọ́. So síwájú kó tó dá sánmà àti ilẹ̀, bí 1,000 years lọ́lọ́run ti ṣètò gbogbo ìgbésí ayé yìí. So tábà bí wọ́n pẹ̀lú pé ọ̀dà àti gbọ́ntẹ́ lánàbí wí ọdún dúdú ní àdìsí tó wà sọ inú àwọn sọ Muslim, àdìsí 2653, àdìsí yẹn correct, sọ̀híhì ni. Ṣùgbọ́n sọ̀rọ̀ tí wọ́n sọ yìí tó wá takò tí Sheikh Rana wí, ẹ̀já gbé láti bí Ọlọ́run ti dá, ó ti plan gbogbo nǹkan, ti ṣètò gbogbo ẹ̀. So bílẹ̀ yóò ṣe jẹ́ nìyí, ilé Nàìjíríà ilé yọ wà, Amẹ́ríkà ilé yọ wà, ilé mùsùlùmí ilé yọ jẹ́, ìfúrí ilé yọ jẹ́. Ọlọ́run ti pètò gbogbo nǹkan wọ̀nyí síwájú kó tó dá sánmà àtilẹ̀ bẹ́lẹ́ kó tó wá dá ọmọ ádámà tá a máa gbé bẹ́ẹ̀ 1,000 years before kó tó dá sánmà àtilẹ̀. Ok, Sheikh Murana wa ni ẹ wá yá mú ọ̀rọ̀ nǹkan gbé sí èmi tó yẹ pé ọ̀rọ̀ tí Sheikh Murana sọ pé èmi tó yẹ pé àti sánmà ni wọ́n ti ń yanjú ọ̀rọ̀ mi, ṣé ọ̀rọ̀ ń tako pé wọ́n ti dá sán, wọ́n ti ṣètò gbogbo àlámọ̀rí ẹ̀dá, ètò táwọn ní sánmà náà ti yanjú ẹ̀hún, sọ̀rọ̀ ń tako pé ètò sánmà náà ti yanjú ọ̀rọ̀ mi hùn pẹ̀lú pé wọ́n ti dá ọ̀rọ̀ tẹ́ náà yanjú sánmà yìí? Ìtumọ̀ rẹ̀ ni pé wọ́n yanjú sánmà lọ́rọ̀ yín, sánmà náà ti yanjú rẹ̀ wá, wọ́n sì ní wọ́n ti ṣètò ọ̀rọ̀ yín tẹ́ ní wọ́n yanjú yìí, wọ́n ti ṣètò rẹ̀ kalẹ̀ síwájú kí sánmà àtilẹ̀ gan ó tó dé. So correct? Ṣàpẹ́ tí ṣèkùnrin náà sọnù, ẹ wá jágbe sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Àwọn àbẹ̀ ní tá a fi gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ní tá a kọ́kọ́ béèrè ni pé àwọn àbèrè lọ́wọ́ àfa àti ń sọ bẹ́ẹ̀, àfa àtọ́lẹ́nìkan ń ṣe báyìí tó náà jòkó lórí kúchíǹjì àti ń ṣe báyìí tí wọ́n mọ̀ fi bú ẹnìkan, àwọn náà sì ń ṣe kó àwọn náà fẹ́ ṣe fà. Àmọ́ ó simple àfa, very simple. Ìbéèrè táwọn kọ́kọ́ bí ọ tọ́wọ́ kọ́ jáde wá sọ, àtàwọn tó tún rí báwọn náà tó bá tún fẹ́ jáde, àbáwọn tí wọ́n ti jáde tẹ́lẹ̀. Ayna Allah? Àkọ́kọ́ ni pé manil mudabbir, talẹ́ni tí ń ṣètò, ẹni tẹ́ ló ṣètò ń gan, àtẹni táwọn náà ń rí fáàsì ń talẹ́ni náà. Mo rò pé ẹ mà pọ́ lọ́hùn, ẹ̀yin náà sọ pé Allah ni, kò sẹ́ni kankan tí ó takò ní gbogbo mùsùlùmí kọ́nà Ọlọ́run ní ló ṣètò gbogbo ayé. Lọ́dọ̀ tí mo ti bá yín dáhùn kalẹ̀ tó ní mọ̀ pé ní tí ń bẹ lọ́kàn yín tẹ́ dáhùn náà, ẹ lè dáhùn, ẹ lọ́pṣọ̀n ju kẹ́ dáhùn pọ́lọ́ náà ní ṣètò ayé lọ, ẹ sì lọ́pṣọ̀n ju kẹ́ sọ pọ́lọ́hùn náà ni wọ́n rí fáàsì pé ń ṣètò àwọn lọ. Àti táwọn àbí ni pé Ọlọ́run tó wá ṣètò òun ní síwájú kó tó dá sánmà, ayna hu al'an, gbogbo Ọlọ́run wà nísìn nínú gbàgbọ́ yín, nínú gbàgbọ́ tó jẹ́ kí mùsùlùmí ó ní, ayna Allah, níbo Ọlọ́run wà? Ìbéèrè ni o. Mo mọ̀ pé ẹ̀ tún wá lọ́pṣọ̀n tún bá yín dáhùn rẹ̀ torí àwọn tó ń gbọ́ mi. Ẹ sọ pé sánmà nítorí pé sánmà lọ́lọ́run wà. Ẹ lọ́pṣọ̀n tayọ kẹ́ ẹ sọ pé sánmà ni. Gbogbo yín ẹ̀yin èèyàn, ẹ bá mi dáhùn pé sánmà lọ́lọ́run wà fún wọn kalẹ̀. Ìyẹn wá ní sánmà nígbà tẹ́yìn náà ti gbà pé ẹni tí ń yanjú ọ̀rọ̀ òun làlá, òun lọ́lọ́run. Aláwù yìí níbo ni wá, níbo wá, níbo lọ́wà? Sánmà. Bó ṣe wí inú àwọn àyà torí sí inú Al-Qur'ani, bánabí náà ṣe wí, sánmà ló wà. Gbogbo mùsùlùmí gbọ́dọ̀ gbà pé sánmà ló wà. Ọba tó wá wà ní sánmà, wọ́n wá sọ pé ẹni tí ọ̀rọ̀ tèmi yìí o, sánmà ni wọ́n ti ń yanjú ẹ̀. Ẹ̀ wá jáde, ẹ̀ wá ń sọ torí kò yé mi. Ṣé torí ẹ̀tanú abẹ́ tí àfẹ́ sọ pé nìyí ọmọ tí ń wí, àfẹ́ sọ pé kùrọ́ ni, àfẹ́ sọ pé ó ní fàárí, ó ní kinní kan. Ọmọbìnrin ọyẹ pásọ tí wọ́n ń wọ̀ ní máa ń bí inú, wọ́n máa wọ aṣọ wọn ní kẹ́yìn náà máa wọṣọ. Ẹlẹ́mọ̀tẹ́ ń fowó sí, ẹ̀ ń fowó kóbìnrin jọ, àwọn sì ń wọṣọ láti ní tán fẹ́ nínú obìnrin. Alhamdulillah. Kí n pírọ́blẹ́mù yín?
Ẹ̀yin lówó tó fi ń wọṣọ ni? Ẹ̀yin lówó tó fi kọ́lé ni? Ẹ̀yin lówó mọ́tò ni? Ẹ̀yin wọn ṣé ńgbà tọ́lọ́run bá ti wá fún yàn lówó sọ́kọ́ mọ̀ lọ́dà síbi òkúta ní ibi yóò fi ṣe? Ọlọ́run lòun fẹ́. Anábì ní inna Allaha yuhibbu an yara athara ni'amihi ala abdihi. Ọlọ́run fẹ́ràn kó máa rí ìdẹ̀ra rẹ̀ tó ń ṣe fẹ́ kó máa rí lára rẹ̀. Wọ́n bá ké ọ jẹ́ kọ́lọ́run máa rí fi gbé Ìsìlámù ga. Kí ni tó lé bí eléyìí? Very simple. Ẹ̀yin náà gbà pọ́lọ́run ló yanjú gbogbo ọ̀rọ̀ àlámọ̀rí gbogbo ayé síwájú kó tó dá sánmọ̀ àti gbọ́. Níbo wà lọ́lọ́run wà nísìn? Sánmọ̀ náà ló wà. Kò sí kankan ní gbogbo ẹni tó lè sọ pé kìí ṣe sánmọ̀. Èyí tó bá tó bẹ̀ kọ́ ayé rẹ̀ kó wá sọ pé kìí ṣe sánmọ̀. Sánmọ̀ náà lẹ́ ló wà. So wọ́n sì ní èmi tá ń yanjú ọ̀rọ̀ mi láti sánmọ̀. Kí ni tó ok tó bá jẹ́ pé ntẹ́ mí ni pé ntọ́ yẹ kí wọ́n sọ ni pé èmi tán ti yanjú ọ̀rọ̀ mi síwájú kí wọ́n tó dá sánmọ̀. Tán bá wí báwọn bẹ́ẹ̀ ṣe wí, wọ́n correct, wọ́n correct. Bí wọ́n ṣe wá wí pé sánmọ̀ ni wọ́n ti ń yanjú ọ̀rọ̀ mi, bí ìgbà tí wọ́n lò ní fíìlù mùdọ́ríwù, èyí tí wọ́n wí gan lọ bá Kùránì mu. Bí ìgbà tó pé present something ni àbí present continued tense ni fíìlù mùdọ́ríwù tí wọ́n lò. Èmi tó yẹ pé sánmọ̀ ni wọ́n ti ń yanjú ọ̀rọ̀ mi, ọba mu pẹ̀lú ayé Kùránì, ọba mu pẹ̀lú àdíìsì tó fẹsẹ̀ rinlẹ̀. Jẹ́ fún yín láyà kan nù àyà yìí sì torí àwọn tí wọ́n ṣe ń kéwú yín tún kóòtì rẹ̀ fún yín nítẹ̀yìn náà ti lè rí fún ara yín. Torí mi mọ tí máa ń sa àwọn èèyàn, ẹ máa dẹdẹ àwọn èèyàn, kò sẹ́ni kankan tí ó máa dẹdẹ àṣìṣe àwọn èèyàn tó nù ní kó sínú àṣìṣe. Agbésí àkàn bíi àpótí fòdókẹ fàdákò à ń yí báyìí kíní kan jáde nonsense. Ẹ lọ wo Quran 32 verse 5 àti verse 4 ló ti bẹ̀rẹ̀. Fún ẹ lọ wo Quran 32 verse 5, Suratu Sajida aya 5. Kí ni Ọlọ́run wí? Ọlọ́run ní yuda birul amúra mina sàmà. Allahu akbar. Ọlọ́run ní yuda birul amúra, òun Ọlọ́run yuda bir, òun ṣètò amúrù, gbogbo àlámọ̀rí, gbogbo àlámọ̀rí, àlámọ̀rí mùsùlùmí, àlámọ̀rí kèfèrí, àlámọ̀rí àfa, àlámọ̀rí ọmọ kéwú, àlámọ̀rí ọkùnrin, àlámọ̀rí obìnrin, àlámọ̀rí òjò, oòrùn, atẹ́gùn, àlámọ̀rí àwọn tí ó kù, àlámọ̀rí àwọn tí ó yè. Ọlọ́run yuda birul amúra, fílùmù mọ̀dọ́rí Ọlọ́run ló òun yanjú àlámúra, àlámọ̀rí gbogbo nǹkan nínú sàmáyé láti sánmọ̀. Òun ń ṣe fílùmù mọ̀dọ́ rẹ̀, òun ń ṣe. Wọ́n sì ní wọ́n ń yanjú ọ̀rọ̀ mi, wọ́n ń yàn láti sánmọ̀. Yuda birul amúra, mò ń yanjú ọ̀rọ̀ Imran Ẹlẹ́hà, mo fà pọ́nlé dákọ̀ òun ni láti sánmọ̀. Mò ń yanjú ọ̀rọ̀ Kamil Abdulkareem láti sánmọ̀. Mò ń yanjú ọ̀rọ̀ Sheikh Fadilatu Sheikh Abubakar Rọ́jí Eléwòrò láti sánmọ̀. Mò ń yanjú. Kí ni tó wà níbẹ̀? Eléyìí kankan lọ bá yẹ Alukurani mu náà. Ẹ ọmọ ìyá mi, ẹ sí Kurani kẹ lọ wò Quran 32 verse 5. Kí ni tó lé mi? Ọlọ́run tí wọ́n sọ pé òun dá sánmọ̀, alákọ̀ọ́sọ àmọ́ wá tí ọ̀làdà àwọn obìnrin náà mọ́. Ọlọ́run tó ń dá láti sánmọ̀, òun dá sánmọ̀, ó ti kọ́kọ́ gbé ayé àdídá sánmọ̀ ṣáájú. Bẹ́ẹ̀ sì gbá ànábì ṣe wíwú náà ni. Lẹ́yìn ìgbà wọn wá ní yuda birul amra, àti sánmọ̀ òun lòun ti ń yanjú, lòun ti ń ṣètò gbogbo nǹkan. Hadisi kan, hadisi kan tó ní hadisi ẹjẹ́ nfa hadisi náà gbáǹdì, hadisi tòun tẹ́ mú àwọn ọyẹ wá yanjú eléyìí náà. Hadisi eléyìí muttafaqun ala sihhatihi, nbẹnu Sahih Bukhari, nbẹnu Sahih Muslim. Tá Nabi sallallahu alayhi wa sallam sọ fún gbogbo àwọn sàábì rẹ̀, tí wọn sàábì wá gbé wá sọ́dọ̀ wa, pa Nabi ní dojoojúmọ́ yanzilu rabbuna ila sama'i dunya, Ọlọ́run ọba àlekíọ́lá yóò sọ̀ kalẹ̀ sí sánmà, sánmà ayé yóò kú lálẹ́ ara sí lọ́hùn. Sánmà alákọ̀ọ́kọ́ yóò ta àdá rẹ̀, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, yóò wá wá sánmà lẹ́lẹ̀, sánmà àkọ́kọ́ yìí. Olúwa wa ni man yadihu, talẹ́ni tó fẹ́ nǹkan, fa astajiba lahu, talẹ́ni tí ń béèrè, tí ń sà tó nǹkan kan ń dùn lẹ́mìí tó fẹ́ kémi Ọlọ́run sí, fa astajiba lahu, kí n ṣe nísìn. Wa man yas'al, talẹ́ni tó ní nǹkan tó fẹ́ béèrè lọ́wọ́ èmi Ọlọ́run, fa u'tiyahu, kémi Ọlọ́run fún kí n tọrẹ ń ta rẹ̀ fún nísìn.
Wa man yastaghfir, talẹ́ni tí ń tọ́sẹ̀ ẹ̀ṣẹ̀ rẹ̀ pọ̀, wọ́n wá kémi Ọlọ́run foríjì, fa aghfira lahu, kí n ṣàforíjì fún nísinsìnyí. Àdìsí ń bẹnu sọ Bukhari, ń bẹnu sọ Muslim, muttafaqun ala sihhati. Fẹ́ lọ́ọ́ balẹ̀ kí ọlá máa ń wá láti sánmà wá sánmà ayé, yóò wá yanjú àlámọ̀rí gbogbo àwọn tí ó bá sún jọ́nà, àwọn tán ní nǹkan tí wọ́n fẹ́ béèrè. Ẹ jẹ́ tó fún yín láyà kan sínú Alukurani pé n tí Sheikh Imran wí very correct. Ẹ lọ wo Quran 13, ẹ tún bẹ́lẹ̀ tí mo fẹ́ ṣàlàyé mẹ́, verse 2, Suratu Ra'adi, Quran 13 verse 2. Ọlọ́run sọ ń sọ bọ̀, ó ní Allahu rafa'a samawati bighairi amadin tarawnaha wa sa'ala al-arshi wa sakhkhara ash-shamsa wal-qamara kullun yajri li ajalin musamma. Olúwa ní kullun, gbogbo tó ń kullun àti oòrùn àtòṣùpá àti gbogbo nǹkan, yajri ní ń lọ li ajalin musamma, dàsìkò tó wọn Ọlọ́run dá fún. Ẹ máa wo Ọlọ́run wá ní yudabbirul amra, yudabbiru náà Ọlọ́run tó ló ń bí, Ọlọ́run ní yudabbirul amra, òun ló ń ṣètò gbogbo àlámọ̀rí. Fíìmù mùdárì Ọlọ́run tó lò kọ́dàkọ̀dákẹ́, ó ní wa yufassilul ayat, òun Ọlọ́run ọba àlekè ọlá, òun tó ń ṣàlàyé gbogbo àwọn àmì oríṣiríṣi, òun ṣàlàyé ẹ̀. Ní tó lé mẹ́ kí ni yóò difficult láti gbọ́ yìí náà. Lailatul Qadri, Suratu Dukhan verse 44. Lailatul Qadri ní táwọn ń pè ní Lailatul Qadri náà nù, Lailatul Qadri bí ma'ana Lailatul Taqdir, alẹ́ kan tọ́lọ́run máa tún bọ́jẹ́ẹ̀tì, yóò tún ṣe, yóò tún tò, yóò tún tò. Ọ wá sọ nínú verse 4 Suratu Dukhan, Ọlọ́run ní fíhà, lálẹ́ yìí, lálẹ́ òru Lailatul Qadri òní, yufraku kullu amrin hakim, lòun ó tún ṣe, lòun ó tún tò, lòun ó tún yanjú, kullu amrin hakim, gbogbo ọ̀rọ̀ tó wọn Ọlọ́run tó fẹ́ tún tò. Ẹ̀yin àfa tẹ̀ ń jáde, ẹ̀rọ àyà, ẹ̀rọ àwọn àyà yìí bí bá ṣe ń tu yìí, ẹ jáde kẹ́ ní ìsibẹ̀ ní wàá ní sọ̀rọ̀ mọ́, nǹkan kó fídíò àwọn àfa alùsùnà tẹ gbà wá fún bí wọ́n ṣe tu ní tí èsì fún yín nù. Àwọn èyí kọ́ àwọn àfa tẹ gbà fún wa, àwọn àfa tẹ gbà fún bí Ibn Baz, bí Ibn Salih Ibn Uthaymin, bí Sheikh Salih Al-Fawzani wa ghayruhum, nínú gbogbo àwọn àfa tí wọ́n ti lọ. Nígbà yẹn kó àwọn fídíò wọn wá ní. Èyí ṣe tọ́jú pé tí ń jẹ́ súnà ní Nàìjíríà bùsí ni. Ẹ má jọyìn wọn, gbogbo ẹ̀yin mùsùlùmí gidi, ẹ ṣe Ìsìláàmù yín bọ́lọ́hún ti fẹ́, ẹ má ṣe bídíà, ẹ má ṣe kúfúrú. Tó má lànàbí ẹ gbọ́ pọ́n lànàbí ṣe nǹkan báyìí tẹ́rí pọ̀ authentic ni, ẹ tẹ̀lé tàmọ́ sákò bíi. So tẹ bá gbọ́ pọ́n lànàbí ní nǹkan báyìí ẹ gbọ́dọ̀ ṣe, tanahaw anhu, ẹ jìnnà sí, ẹ jìnnà sí. Ntọ́lọ́hún retí lọ́dọ̀ èmi àti yín nìyẹn. Wọn lànàbí ní ká ṣe báyìí, ṣe bó bá ṣe lágbára tó, kìí bó bá ṣe lágbára, bó bá ṣe lágbára tó òun ni ó ṣe. Wọn lànàbí ní ẹ gbọ́dọ̀ ṣe nǹkan báyìí, ẹ jìnnà sí, ẹ má wo táwọn afáwọn yìí. Ọlọ́run tí yín tó tí wú akthara man fil ardi, tó bá tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn afáwọn yìí tó bá tẹ̀lé wọn, ìdí lò wọ́n sọnù ni. Àpò wọn ni wọ́n ń jà fún, wọ́n sì máa dà ìfàtà àwọn èèyàn, láti máa sọ pé àwọn làwọn nímọ̀ jù. Kílẹ̀ mọ́ nù wọn. Àbòsí à ń kò kí n ṣe ìrànṣẹ́ ṣe fún yín gan. Mi ò wá ta láti wá defend wọn. Ọ̀tọ̀ òdodo tán bá dọ̀la, tán bá ṣàṣìṣe jáde, onídìíkẹ́ pè mí tí fi jáde pé àṣìṣe lẹ́ṣẹ̀ yìí. So mi ì ṣe blind follower abadan, mo ń sọ ń ta gbangba yìí. Wọ́n máa ṣe nǹkan kan tí ò bá tọ́, tí ò right inú ẹ̀sìn, á jáde á ṣàlàyé fún wọn. Wọ́n gbogbo nǹkan tẹ̀ mú wọn sí ìlara lẹ́ fi mú wọn ṣe mistake mẹ́. Nítorí ṣe sún tó bá súnà mu ni wọ́n ń ṣe. Ma lakum kayfa tahkumun am lakum kitabun fihi tadrusun. Ṣé kìí ṣẹ̀sìn yìí náà lájọ́ ń sìn ni? Alhamdulilayi, ẹ mọ́ jù wá lọ, ẹ mọ́ jù wá lọ. So wọ́n máa tún ọ̀rọ̀ àlámọ̀rí ẹ̀dá tó. Olúwa ní yamhu Allahu ma yasha wa yuthbit aw wa yuthabbit fi qira'atin ukhra. Yamhu Allahu ma yasha, nítorí òun ti kọ́ nígbà tóun ò tí ì dá sánmọ̀, tóun ò tí ì dá lẹ́hùn àti gbọ́ bàbá wọn ò tí ì dá sánmọ̀, ò tí ì dá lẹ́hùn, Ọlọ́run ní àti gbọ́.
Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, Ọlọ́run nígbà tóun ti wá da tán tí sánmà tí gbogbo ayé ti wá ń lọ, yamuhu lahu ma yasha, tó bá wù wọn Ọlọ́run tóun ti kọ òun apárẹ́. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ nú àwọn Kùránì náà, nú Kùránì náà, ma nansakha min ayatin aw nunsiha na'ti bi khairin minha. Ọlọ́run sọ yamuhullahu fi umurin qaddarahu qabla khalqi samawati wal ard wa yuthbit aw wa yuthabbitu ma yasha. So nínú nǹkan tí ò ní hayiz, tí ò sí nínú tíra tó wọn Ọlọ́run bá kọ, yuthabbitu, wọn á fi tó bá wọ òun rìn lẹ̀ síbẹ̀. Báyà Kùránì ni. Lẹ́yìn ọba tó wáyé ẹ̀ tó ń lọ Suratu Talaq verse 12, ẹ lọ bẹ̀. Ìdàtọ́lọ́run sọ pé khalaqa sab'a samawatin wa minal ardi mithlahun, Ọlọ́run dá sánmà yìí méje ni, wa minal ardi mithlahun, ilẹ̀ yìí náà méje ni. Olúwa ní yatanazzalu al-amru baynahun, wọn a máa yatanazzalu al-amru, wọn a máa sàwọn àtúnṣe kan láàrin méjèèjì, láàrin sílẹ̀ àlámùrù, àwọn àṣẹ òun Ọlọ́run yóò máa lọ yóò máa bọ̀. Eléyìí ọ̀yá ẹ̀mí gúngùn la fún ẹ̀sọ́ di kúkúrú, ẹ̀mí kúkúrú la fún ẹ̀sọ́ di gúngùn, eléyìí bú la pé ẹsọ́ di lérí, eléyìí la pé ẹsọ́ di lórí bú, ẹ̀fẹ́ atẹ́kùn yẹ báyìí síbí, ẹ̀fẹ́ atẹ́kùn yẹ. Àwọn màláìka lọ́lọ́run gbogbo àwọn nǹkan wọn fún ẹ máa lọ yanjú ẹ̀ kẹ́hìn tó wà ń bẹ̀. Níta àwọn nǹkan wọ̀nyí wà, wọ́n sì máa wò nínú súnà wọn o pé níta ń pè ní kádàrá mẹ́rin ló pín sí. Kádàrá táwọn mẹ́rin ló pín sí, ẹyọ kan lẹ lọ mú bẹ́ẹ̀, gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yòókù táwọn náà lẹ́rìí àbẹ́ ẹ̀rí inú tíra súnà yìí ni bẹ́ẹ̀ kakéwú débẹ̀, ka súnà débẹ̀. Wallahi tí ń wí lam aqul kulla hadha li an taqsa min qadri ahadin aw min wajahati ahad aw min izzi ahad aw min karamati ahad. So ìwé yìí bí yà fi jẹ́ nìkan kó àbí kíní kan, ṣùgbọ́n ẹ máa sọ òdodo walau min aduwwin, kọ́dà kó járọ̀ kó dọ́dọ̀ ta yín ló ti jáde, ẹ wà lórí òdodo. Olúwa ní ẹ̀yin tẹ́lẹ̀ alladhina amanu kúnú ma'a sadiqin, pẹ̀lú àwọn olódodo ènìyàn ní ẹwà, wọ́n wà pẹ̀lú onírọ́. Bẹ́ẹ̀ afáàlùsúnà bá ń ṣe báyìí tẹ́ ń tẹsẹ̀ bọ̀sẹ̀ pẹ̀lú àbòsí, jàǹbá, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, àìfẹ́ kí ó dáfẹ́ nìkan. Bẹ́ẹ̀ bá ṣe rí ibìkan tí ẹni yìí bá ṣe ti ṣàbùrú, tẹ́ mọ̀ pé yóò iyì rẹ̀ yóò yí lẹ̀ gẹ́gẹ́ bí alùsúnà gidi, gẹ́gẹ́ bí mùsùlùmí, gbogbo yẹn kẹ́ ṣùgbà rẹ̀ nípa ọmọ ìyá wa, aburú ò ní ṣe nítorí kó jẹ́ súnà. Bẹ́ẹ̀ bá ń ṣe eléyìí ni ẹ ní sọ fáwọn èèyàn tí wọ́n fi wá jọ yẹn ní ṣe wàhálà tó nǹkan. Mathalul mu'mini, ẹ wo bá anábì ṣe ṣàpèjúwe bó ṣe yẹ kí mùmíní ó rí àti mùmínà. Anábì ní mathalul mu'min, bó ṣe yẹ kí mùmíní ó rí, ẹ̀yin tẹ́ nígbàgbọ́ tẹ́ ń gbọ́ mi, táwọn afá yìí yapa sí tí wọ́n ń wí, tí wọ́n ń hùwà sí àtọ̀ sí tí wọ́n ké. Olúwa ní mathalul mu'min, àpèjúwe mùmíní kálíbùníyàn, bó ṣe yẹ kí mùmíní ó rí kálíbùníyàn, gẹ́gẹ́ bí ilé tá a mọ̀ ni, tó jẹ́ pé yashuddu ba'duhu ba'dan, apá kan rẹ̀ yóò máa fápá kejì, yóò máa fún lágbára. Irin kò lè dá dúró, sìmẹ́ǹtì kò lè dá dúró, yèèpẹ̀ kò lè dá dúró, ẹnì omi kò lè dá dúró, páànù ò lè dá dúró, PPOP ní bísílì ní, gbogbo àwọn nǹkan wọ̀nyí ò lè dá dúró. Ẹ wo àpèjúwe tá ànábì sọ fún wa bó ṣe yẹ kí mùmíní ó rí nìyí. Ká má ti wá sọ páàlù súnà, kẹ́nìkan jẹ́rin, kẹ́nìkan jẹ́gi, kẹ́nìkan jẹ́ símẹ́ǹtì, kẹ́nìkan jẹ́ yèèpẹ̀, kẹ́nìkan jómi, káwọn kan jẹ́ bíríkìlà. Nashuddu yashuddu ba'duna ba'dan, apá kan ó fún apá kejì lágbára. Ẹ wo àpèjúwe tá ànábì bó ṣe níta ànábì ní ó ní bó ṣe yẹ kẹ́ rí ní àṣẹ látọ̀dọ̀ ń ṣe Ọlọ́run, tó yẹ pé ìṣàṣàkámi ní wùdùn, tí apá kan bá ti fẹ́ yí ẹ̀ lẹ̀, tẹ́lẹ̀gùn lé kan bá fẹ́ wó, gbogbo lé yòókù náà ni ààyè ẹ ti bá. Ẹ fẹ́ ní Sheikh Imran ò sínú àwọn àfáà lùsùn náà Nàìjíríà tí wọn ò sínú àwọn àfáà tí wọ́n kó ọlá kó yìí bá sàlámù ni. Ìrí wọn gan lásán, ṣé wọn yàtọ̀ fún ìtọ́dà bí mùsù tí ń bú mi olójú mùsù àbúlù bábà ó sojú bí ojú nànámùrè tí ń bú mi mẹ́sàn-án mẹ́wàá.
Ní lẹ́sẹ̀ bí yìí ti ń ṣe torí wọ́n lọ kọ́kọ́ bú mi. Èébú tó bú ni ń bú padà. Kọ́sífù tó ṣe fún mi, òkò sìnà tó jù máa ń òbí mi pọ́ máa lè ní mi, ó rojọ́ níwájú Ọlọ́run. Jù ní forí rẹ̀ jẹ́ tó fi kú láyé, àfi tó bá jáde títa gbangba tó wá tọrọ àforíjì, ó lè mi sunkún sunkún kí ni nítorí jù báwọn lọ mo lè wí fún ọ. Ṣùgbọ́n èyí fẹsẹ̀ kún ẹsẹ̀, wọ́n ti dẹ́lẹ́sẹ̀, ọ wá lè sọ mí dà bí mo ṣe dà, torí súnà tó lò lèmi ó lò pẹ̀lú rẹ̀. Ẹ̀kọ́ kan tẹ́ bá rí tá a bá ń bu yín, bí tèmi máa ti ń gbóná ara sí bí ọ̀rọ̀ ẹ̀sìn ni, àbọ̀rọ̀ tó lè sọ èèyàn di kèfèrí, ẹni tí ń change bí wàá tẹ́ pé àṣẹ ń tà mọ́ náà kọ́ yìí, yìí sì tàkálàfà rẹ̀, yìí sì tàsọ́nà rẹ̀, yìí ní mọ bí kíní wọ́n ṣe gbé bí ara mi ó kàn ṣe change torí ọ̀rọ̀ Ọlọ́run. Sọ àwọn tó wáyé pé ẹbí ẹ̀tọ́ tèmi mi ṣe máa wí pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà ni. So ti ń sìn. So mẹ́ta ní kádàrá, ọ̀nà gbà kọ kádàrá ọmọ ènìyàn ọ̀nà mẹ́ta ni. Ẹ gbé ńgbà tí ń káyà kalẹ̀ kan tó lù wá ní yamuhullahu ma yasha'u wa yuthbitu, nítorí wá parí ẹ̀ ni pé wa indahu ummul kitab. Ṣùgbọ́n gbogbo àwọn kádàrá yìí wọ́n ní ibì kan, ìkan bẹ tó jẹ́ pìlẹ̀ gbogbo àwọn kádàrá yìí, ìtọ́lọ̀ kọ́kọ́ kọ̀ níjọ́ tí ò ti da sánmọ̀, tí ò ti da lẹ́tà nábì wí, eléyìí ò lè yí padà, èyí ò lè yí padà. Èyí ò náà ń pè ní àtẹ̀kìdírù alimahafuzi lọ́dọ̀ àwọn àfa. Gbogbo àwọn àfa yìí ni wọ́n mọ̀ ọ́, àbí tí ó bá ti kéwú débẹ̀ nù yín, òun náà ti ké lónìí nù. Mẹ́rin ṣe wọn pé ọ̀rọ̀ kádàrá yìí tí yẹn bá fẹ́ wọnú ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa ńláńlá ni wọ́n ṣubú látara rẹ̀. Kádà ẹlòmíín fẹ́ jáde kúrò, ó jáde kúrò nú ẹ̀sìn gan, ó sọ ẹlòmíín di kèfèrí lọ́rọ̀ kádàrá yẹn, ó gbọ́dọ̀ ró púpọ̀. Olúwa ní Allahu khaliqu kulli shay'in wa huwa ala kulli shay'in wakil. Wa khalaqna kulla shay'in wa qaddarnahu taqdira. Gbogbo nǹkan láti pè bùbù fún àti pílánì ẹ̀ ti kàkọ́lẹ̀ rẹ̀. So ìgbà tọ́lọ́run ò tí ì dá sánmọ̀, tọ́lọ́run dá kọ́làmù, tọ́lọ́run wá ní kọ gbogbo ohun tí ó máa kánà wà máa yakunu wà máa lámú yakun ìta kánà kayfa yakun. Tọ́lọ́run pa kálámù láṣẹ pé kọ gbogbo nǹkan tí ó máa bẹ àtèyí títí ń bẹ àtèyí tí ò ní bẹ, tó yẹ pé tó bá bẹ bí ó ṣe rí nì, kọ gbogbo ẹ̀ kalẹ̀. Tí kọ́lámù wa kọ, kò tí ì sí Ọlọ́run nìkan ní bẹ, kò sí málà, kò sí níjà màláíkà, kò sí níjà àlùjànnú, òun nìkan ní bẹ, ẹ́ bizatihi subhana, òun nìkan ní bẹ lẹ́yìn ìgbà tó dá kọ́lámù tán. Náà tẹ̀kìdírù eléyìí ò ní, òun ni wọ́n ń pè ní atẹ̀kìdírù alimahfuzi. Lọ́dọ̀ àwọn àfáà mi wọ́n pè ní atẹ̀kìdírù aláwọ̀hí, tó lùwà ní fi lawhin mahfuz, tó lùwà ní wa kulla shay'in ahsaynahu fi imamin mubin. Tẹ̀kìdírù láwọ̀hí nù, níjọ́ tọ́lọ́hun ti dá nǹkankan, òun lọ́lọ́run rí fáàsì ní gbogbo nǹkan fi imamin ahsayna, àwọn Ọlọ́run ká òǹkà gbogbo nǹkan, gbogbo ẹ̀mí tọ́lọ́run dá tá yóò fi parẹ́ lọ́lọ́run ti kà á, Ọlọ́run ti kọ́lẹ̀ iye báyìí, kò ní dá mi mọ́, ó ti kọ́lẹ̀ iye atẹ́gùn tí ó fẹ́, iye òrùn tí ó ràn, iye ọjọ́ táyé yìí ó lò tí ó fi parẹ́, Ọlọ́run nìkan ló mọ̀, kò sì sọ fẹ́ni kankan. Kọ́lá kò sọ fún malak, kò sọ fún nabiyyan minal anbiya, wala muqarrabun li qurbati, pé ẹnìkan súnmọ́ Ọlọ́run kọ́lọ́run àtòrí pé òun tún kọ́ sọ gbàtà yọ parẹ́ fún kọ́dà hátà òun sí Ọlọ́run, ànábì wọn gbàtà yọ parẹ́, wọ́n lọ bá náà. Àwọn ìgbà wo láyé yìí gan parẹ́? Ẹsẹ̀ ìlú náà kọ́lọ́ ni wọ́n bọ̀ abẹ́ léèrè láti sáàtì nípa àlìkámọ̀ tó ń yọ òǹgàlà yọ parẹ́, àyànà mùrìsá, ìgbà wo gan ni mùrìsá ha ní ọ̀parẹ́? Bí wọn kò ní wọn lọ. Tẹkidiru aláfíà láwùhí ó lẹ́rìí, òun là ń sọ yìí, tó lùwà ní fi lawhin mahfuz àti gbogbo àwọn àyà àti tàkà yìí. Èyí ò ní tọ́lá nàbí sọ bí àdìsí tẹ̀ka, àdìsí òdodo náà ni. So lẹ́yìn eléyìí ni ó ní tẹkidiru kan tí wọ́n ń pè ní atẹkidiru asanawi. Kọ́bùlà haza ó ní tẹkidiru kan tí wọ́n ń pè ní atẹkidiru al-umuri lọ́dọ̀ àwọn afáàlù sunna. Tẹkidiru al-umuri, òun gba ó ní tẹkidiru al-umuri, òun ní ìgbà tí Ọlọ́run ń sọ yún, ànábì náà sọ yún náà fún àdìsí tó fẹsẹ̀ rinlẹ̀. Tànábì ní inna ahadakum Yujma'u khalquhu fi batni ummihi arba'ina yawman nutfatan. Gbogbo ẹnìkọ̀ọ̀kan nínú yín ni wọ́n kó ẹ̀dá rẹ̀ jọ sínú ìyá rẹ̀ arba'ina yawman fún 40 days nutfatan, yóò wà ní sperm. Ọlọ́run ti mú ìtọ́ fẹ́ lò dédé tó fẹ́ lò níbi ara ìyá àtijọ́ tí ó mu ohun èyí tó rọ Ọlọ́run, bóyá ìtàn sùn láàárọ̀ ni, bóyá ìtàn sùn lálẹ́ ni, bóyá ìtàn sùn lọ́sàn-án ni. Ọlọ́run sáà ti èyí tí mo fẹ́ lò ní ó ti mú tán, ó ti mú tara ìyá àti bàbá, yóò wá fi síbi rahim, ibi rahim àpòdùkẹ́, yóò fi síbi ibi tí oyún ti máa wá. Ọlọ́run ó fi síbẹ̀, sperm lásán náà ni yóò wà ní sperm form rẹ̀, ṣùgbọ́n tìyá àti bàbá ti papọ̀, Ọlọ́run ti kó méjèèjì sínú ẹ̀. Arba'ina yawman fún 40 days. After 40 days, Ànábì ní thumma yakunu alaqatan, sperm ni wọ́n á change, yóò di ẹ̀jẹ̀. Ní tẹ́ ń sọ yìí lòyìnbó kan fi gba ìsìlámù nílùú òyìnbó táwa yìí, táwọn scientific tí wọ́n ṣe research tí wọ́n rí i pé bó ṣe rí ni, ó sì gba ìsìlámù látara rẹ̀ pé ah, ẹni tó sọ eléyìí definitely ẹnìkan tí ń ṣe gbogbo nǹkan wọ̀nyí lọ́sọ̀ọ́ fún kò lè dá àmọ́. Wallahi òyìnbó ni ó sì gba ìsìlámù. Aleykum salam Ají Muhammad Awal. So Ànábì ní tó bá ti wá di 40 days alákọ̀ọ́kọ́, yóò jẹ́, yóò wà nutfa, yóò sì sperm rẹ̀ náà ni wà, so omi lọ́gbọ́lọ́gbọ́ òun náà ni. Tó bá ti wá túmọ̀ yẹ kúnú alákọ̀ọ́tà mithla zalika, yóò tún wá di ẹ̀jẹ̀, yóò di ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ tí máa ń rí o, tí ó di ní wọ́n change, yóò dẹ̀jẹ̀, yóò wá di alákọ̀ọ́tà mithla zalika, yóò tún lò 40 days. Tó wá lò 40 days yìí ni Ànábì ní thumma yakunu mudghatan mithla dhalik, yóò tún wá di déédéé ẹran, ẹ̀jẹ̀ òun ni yóò wá di déédéé, yóò wá change, yóò wá dẹran dẹran, yóò di mudgha, déédéé ẹran tí yẹn lè sọ sẹ́nu, yóò ti kú lẹ́jẹ̀, yóò ti wá lẹ́ran nú. Ọlọ́run ti yọ, ẹ ti máa rírí, yóò ti yọ irí, yóò dàbí rí ọ̀pọ̀lọ́ báyìí, yóò ti lọ́wọ́ àní lórí ibi bí orí ọmọ lé àbí bí orí kọ́kọ́, yóò ti yọwọ́, yóò ti yẹsẹ̀, yóò ti yọjú, ẹ rí báyìí. Allahu Akbar. Níta bá wà ẹja ní Allah, ẹ dákun, kó tó bá wà lórí ètò ìkọ Allahu Akbar tóbi lọ́ba. Èyí tí mo fẹ́ ṣàlàyé, tí mo ṣàlàyé ni pé kádàrá ẹlẹ́ẹ̀kejì nìyẹn o. Alákọ̀ọ́kọ́ nìkan làwọn àfáà wọn rà wọn yòókù yìí o. Ẹni tí ó bá mọ̀ nìkan nínú yín ní ìsàlábòsí, àmọ́ ọ̀tọ̀ ọba mọ̀ tó jáde fún Sheikh Imran, alábòsí ni o. Inú òkùnkùn ló sì wà lálẹ́ kìámà, bọ́lá òun ṣe sọ, bá nàbí ṣe wí, inú òkùnkùn lálábòsí ọ̀wà, yóò mọ tẹsẹ̀ bọ̀ tẹ̀ ní, yóò mọ já sí kóòtù, já sí gegele ní bá dàlẹ́ kìámà. Náà Ànábì ní yóò wá di dédé ẹran àjẹ gbẹ́sìn, dédé ẹran àjẹ gbẹ́mì mithla zalika, òun náà lo 40 days báwọn. Ẹ̀ àwọn òkò àti Ọlọ́run ní ibi tí wọ́n á lọ ní Ànábì wa ní thumma yursalu ilayhi malak, Ọlọ́run wa ẹsẹ̀ wa rán màláìkà sí, màláìkà tí ó fẹ́mi, màláìkà fẹ́mi fẹ́mi, fayunfakhu fihi ruh, wọ́n á fẹ́mi sí la. Tí wọ́n ti fẹ́mi sí la wọn, ibi tí ìyá wọn ó ti fíìlì pé nǹkan ti wọnú ara wọn nù, tó di pé yóò máa rí pé nǹkan kan yí padà, kó yí padà nú ara rẹ̀. Yunfakhu fihi ruh, wọ́n fẹ́mi sí la. Lẹ́yìn tẹ́mi bá ti wá wà nú ara rẹ̀ ń tán, wa yu'maru bí an yaktuba lahu, wọ́n wà ní kó kọ fún jẹ̀ nínú ni tó wà nú oyún ni, kí wọ́n pa màláìka wọn láṣẹ kó kọ nǹkan mẹ́rin fún sọlọ́wọ́n ọkọ tẹ́lẹ̀ ni níbi alákọ̀ọ́kọ́ tó kọ èyí wọn náà tún padà ṣàlàyé ẹ̀ tí ọba tún yé yín, aláìlẹ́kọ̀ọ́ tó bá tún jáde bá tún rú ikú yìí, á tún wá jáde wá ṣàlàyé ẹ̀ fún. Bẹ́ẹ̀ ṣe pera yín bí màkẹ́ rí àwọn èèyàn mọ̀ yín ni, bẹ́ẹ̀ ṣe pera yín bí lóun bí ẹ̀sìn, wọ́n ti mọ̀ pé ẹ̀ lẹ́sìn, wọ́n mọ̀ pé ẹ̀ níwà, wọ́n mọ̀ pé alábòsí, bí àbòsí parí sí ọ̀dọ̀ yẹn alùsùn náà yìí, ibi irọ́ irọ́ bí tó parí sí láyé ọ̀dọ̀ yẹn alùsùn náà yìí, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìranù, ànàníyà, àwa nìkan, àwa aládá, àwa aládá, ewu wàhálà tó ń ṣe fún ara wọn táwọn afárá wọn lè. Wọ́n wà ní kí wọ́n, Ọlọ́run á pa màláìka wọn láṣẹ kó kọ nǹkan mẹ́rin fún ọmọ náà. Àwọn bàbá wa ń jọ wọn gbọ́ yé débi pé tóyún bá ti di bí oṣù bíi 4 so àbí bíi 5 6, ìgbà wọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa hàn tú ìgbàgbọ́ wọn nìyẹn.
Wọ́n máa hàn àwọn oríṣiríṣi okọ̀ Ọlọ́run ní ti ìjì rẹ̀ bẹ̀ fọlọ́run dákun kọ́ dáadáa lórí àwọn ọmọ yìí. So nínú tí wọ́n ní kọ́kọ́ fún amali yìí, irúṣẹ́ wo ni wọ́n máa ṣe? Iṣẹ́ rere ni àbí iṣẹ́ bú? Ẹlẹ́ẹ̀kejì, rísíkì yìí, bó ni ó sì lówó tó, kò ní táwọ́ ná. Lọ́wọ́ bá ń ṣe bẹ́ẹ̀ fún gbogbo ẹni tẹ́ ń gbọ́ mi lásìkò yìí. Ní tí ọba ti máa rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run ó jẹ́ ó máa rí. Ẹni tí jíjẹ mú rẹ̀ bá lera tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run ò ní yóò lera mọ́. Rísíkì yìí, wọ́n nìkan ka rísíkì fún, àbí yọ́ ọmọ náà kan kó tó máa rí kan wọ́n kọ́ fún. Ó di mélòó? Ó di méjì. Wá àjálì yìí, bó o ní ó lò ọjọ́ òkú rẹ̀, ọdún 10 ní ó lò tó fi padà, ọdún 20 ní ó lò tó fi padà, 30, ọgbọ̀n ọdún ní ó dì, ọmọ 40 ọdún ní ó dì, ọmọ 60 ọdún ní ó dì, ọmọ 100 ọdún ní ó dì, ọmọ 80 ní 100 years bí táwọn alájà àgbà tí ó tún lé 80, 90, 120, 130. Jọ́hún ni wọ́n kọ̀ dédé tí ó lò fún ẹ̀mí gúngún. Èyí tó wá parí ẹ̀ òun ni pé aṣẹ̀kí yún am sa'id, so lórí ibú ní ọ̀jẹ̀ ni àbó lórí ire ní ó parí ẹ̀ sí. Eléyìí ni wọ́n ń pè ní tẹ̀kìdírù al-umri. Tẹ̀kìdírù al-umri nù bẹ́nu súnà, bẹ́nu tíra súnà àwọn àfáwọn yìí. Wọ́n kọ yun náà fún ó di kádàrá mélòó? Kádàrá alákọ̀ọ́kọ́ aláwòhí tádìsí ń sọ pé wọ́n ti kọ́, wọ́n ti dá sánmà méjèèjì, wọ́n ti dálẹ̀ méjèèjì, Ọlọ́run nìkan ní bẹ́ńjọ́ náà tó ti kọ́ gbogbo pílánì ayé. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tí wọ́n bá ń lóyún ẹ̀dá, Ọlọ́run tó máa ń kọ́ àwọn bọ́jẹ́ẹ̀tì míì. Ẹlòmíì ti ṣe dáadáa, kí lànà bí wí fún wa náà àti tó fẹsẹ̀ rinlẹ̀ pé sílátù rahimi yazidu fil umr wa birrul walidayni yazidu fil umr. Kéèyàn máa ṣe dáadáa sóbi méjèèjì, ìmáa jẹ́ kẹ́mi ó lékún, ẹ̀mí máa gùn sí. Ọlọ́run bá kọ 10 fún ọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tó bá ṣe dáadáa tó tẹ́ Ọlọ́run lọ́rùn, Ọlọ́run sì tún fi kún, àfi 5 kún, àfi 10 kún. Ẹ máa ń ṣe dáadáa tí dáadáa bá pọ̀. Ànábì sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí táwọn tẹ̀ ẹ̀ mà. Èyí ṣe tó yẹ kó tẹ́ bá ti fẹ́ ṣàbòsí yín, gbogbo kí ni wọ́n máa fà lọ lórí yín. Súnà rọ. Náà ẹlẹ́ẹ̀kejì nu. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní àtẹ̀kẹ́dìrú sanawi. Ọlọ́run tún ní bọ́jẹ́tì ọdọọdún tí máa change. Òun lànà bí fi ní a máa wá Lailatul Qadri. Lailatul Qadri òru kan sí nínú Ramadan sì ni marratan fi sana. Alẹ́ kan ṣoṣo náà ni, ọjọ́ kan ṣoṣo náà ni láàrin ọdún tọ́lọ́ máa change budget. Kò tí máa ń dùn yẹn ní kéèyàn tọrọ ńjọ́ náà. Wọ́n bá ṣe déédéé tàwfíìkù Ọlọ́run yẹn sórí rẹ̀ yàtọ̀ kíámà nìyẹn. Bọ́jẹ̀tì wọn asanawi, tẹ̀dìbírù sanawi, bọ̀bá àwọn afáàsì ń pè nù tíra súnà, òun ni pé àtẹ̀kìdírù asanawi, chéjì tọ́lọ́run, ìtún ètò tó tọ́lọ́run máa tún ètò tò ní ọdọọdún. Òun lọ́lọ́run sọ ní súrátù Dukhan àyà 4 tolúwa ní fíhà lóru òru Lailatul Qadri, lóru jọ́nà, kí lọ́lọ́run wí? Yufraku kullu amrin, látúntò, àtúntò, àtúnṣe, kullu amrin hakim, gbogbo àwọn ọ̀rọ̀ hakim táwọn Ọlọ́run fẹ́ túnṣe, àtúnṣe tí ó sì gba títí tó. Gbogbo àwọn afáàlú sọ́nà náà gbà bẹ́ẹ̀. Sẹ́nìkan tó change sílẹ̀ yìí, tó change sílẹ̀ yìí, tó change sílẹ̀ yìí, tó lé mú sí pé kò rí bẹ́ẹ̀. Torí pé láwọn ayat ládìsí. Èyí tó wá parí ẹ̀ òun ni àtẹ̀kìdírù aliyaomi. Tẹ̀kìdírù aliyaomi, pílánì ojoojúmọ́ tọ́lọ́run tó ní, Ọlọ́run fẹ́ràn gbogbo ẹ̀ náà kó lè máa jẹ́ ráhámà ìkẹ́ àtìgẹ̀ fún wa náà ni. Ẹ̀sìn wa ń ṣe ìgbà tó yẹ pé gbogbo àwọn kádàrá yìí nahnu mujibarun, nígbà tó yẹ pé Ọlọ́run ti sílì ẹ̀ pa, eléyìí yóò sórí ibú ní nǹkan kan ò lè ṣe tí ó fi ṣe rere mọ́ abadan. Nígbà tá anábì sọ àwọn àdìsí kan tó lé lọ́jọ́ àwọn pé ṣé Ọlọ́run wá táwọn sàábé nígbà tó Ọlọ́run anábì lọ́run ti parí gbogbo nǹkan, ẹni tí ó sọ lórí rẹ̀, ẹni tí ó ṣe gbá, ẹni tí ó ṣàwo, irú eléyìí náà tó lè mọ dàwọn náà láàmú, bá anábì ṣe yanjú ẹ̀ náà la fi yanjú ẹ̀ fún yìí.
Lórí nǹkan kan ò yé wọn, irùngbọ̀n nìkan òun ló yé wọn sí, tàbòsí. Táwọn sàábà anábì wí, àwọn sàábà ní falima amalu ńgbà ìzàn bọ́wá ẹ̀kọ́ ti parí gbogbo nǹkan tí ó ṣe lórí ibú ṣe lórí ibú ẹni tí ó ṣe kíni wà láwọn ń dààmú sí káwùlẹ̀ mọ́ kírun mọ́, káwùlẹ̀ mọ́ gbàwẹ̀ mọ́. Anábì ní i'malu, kálukú yẹn ọmọ ṣiṣẹ́ o, kullu muyassarun lima khuliqa lahu. Á fi ń kálukú yín ṣe, á ṣe nírọ̀rùn fún ibi tá a kọ́ tá a kọ́ mí kálukú, á wàá ṣe nírọ̀rùn fún láti rìn lọ bẹ̀. So tẹkidiru ni pé gẹ́gẹ́ bí ọ̀gá tó wà nù kíláàsì ni, ẹni tó bá jẹ́ ọ̀gá tó mọṣẹ́ o, kò ní ìdí kó dìgbà tẹ́kísàmù bá dé yóò ti mọ ọmọ tí ó gbé first, ẹni tí ó sì rúpò náà yóò ti mọ̀ àwọn tán jó nígbìyànjú, yóò ti mọ̀ àwọn tí ò jó nígbìyànjú. So kọ́ olùkọ́ kan wá kí exam ọmọ ti dé, kó olùkọ́ kan wá kọ́ kalẹ̀ pé àbúlù bàbà ìmúkọ rẹ̀ ni o, àbúlù bàbà ó dakọ̀ rẹ̀ báyìí, àbúlù bàbà lójú mùsù, òun ní ó rúpò kíláàsì o, torí pé wọ́n mọ̀ pé kò ní kàn ṣe, kì í wá lè wé déédéé, wọ́n bá bí ní ọkọ̀ ab ní ọkọ̀. So olùkọ́ ti mọ̀, exam ò tí ì wá dé, wọ́n wá rí ibi tó máa tí olùkọ́ kọ́ sí pé eléyìí o, òun ní ó rúpò, kò sì tí ì ṣe exam. Bọ́lá òun ṣe dínú Olúwa fi ní ahata bi kulli shay'in ilma, gbogbo nǹkan ló wọ́n lọ́wọ́ bá mọ̀, tìmẹ̀ tí ó pass, tìmẹ̀ tí ó fail, Ọlọ́run ṣàbòsí. Wala yadhlimu rabbuka ahadan. Ó ti mọ̀ ọ́. Àná fi ní kálukú ẹ̀ máa ṣiṣẹ́ ọ̀ náà ní kí nígbà nígbà rẹ̀ kọ́ kálukú máa ṣe gbìyànjú. Kullun muyassarun lima khuliqa lahu. So kí wọ́n padà síbẹ̀, èyí tó láàsì ní tẹ̀kídìrú al-yawmi, kádàrá tójoojúmọ́. Olúwa ní kulla yawmin huwa fi sha'ani. Àfa àwọn tó wá ń tu àbòsí pọ̀ láyé, ó tún wá dọ́gbọ́n wá bẹ̀rẹ̀ náà, wọ́n á ń sọ̀sọ̀ kú sọ mi. Kullu yawmin, ní ojoojúmọ́, huwa fi sha'ani, lòun ń ṣètò àlámọ̀rí àwọn èèyàn, òun wà lórí, òun ń ṣiṣẹ́ ni, òun ń ṣiṣẹ́ dúdú, lòun Ọlọ́run wà lórí iṣẹ́. Kó sùn látàkóso sínú tó ń wà lánàá òun, Ọlọ́run ò sùn, wọ́n bá sùn sánmà yóò ti jábọ́, nǹkan dàrú. Olúwa ní kullu yawmin huwa fi sha'ani, gbogbo àsìkò ojoojúmọ́ lòun wà níbi kó wọn sọ àwọn nǹkan ojoojúmọ́ kọ̀ọ̀kan, yufkiru yóò sọ àwọn kan di olóṣì, wàyúgìnì yóò sọ àwọn kan di olówó, yumitu yóò ní káwọn kan wáyé, wáyé òhòyí yóò pa àwọn kan, kí náà ń pè yumuridu yóò sọ ẹlòmíì dá láàárẹ̀, wọ́n yẹ̀ ṣìfí yóò sọ yóò ní káwọn ẹlòmíì ogún ọ̀sán ojoojúmọ́ sẹ́ẹ̀rí gbogbo àwọn sẹ́tọ́ lọ́wọ́ bá ń ṣe yìí. Nígbà míì yumtiru sama tumtiru sama, yóò ní kí sáwọn máa rojò. Nígbà míì tumsik, yóò ní kó dúró kó mọ́ ọdún rọrọ̀ fún wọn. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ ní ẹ bá ń ṣẹ̀ṣẹ̀ tó pọ̀ tẹ́ ẹ̀ṣẹ̀, Ọlọ́run kàwọ́ kẹrẹ̀ dúró. Ọlọ́run ṣe bẹ́ẹ̀, anábì ó kó àwọn ẹ̀já rẹ̀ pé ẹ̀já lọ bẹ̀ lọ́hùn lẹ́nu súnà. Ẹ̀sìn débi kúlù ìyá omi wà fi ṣá, ẹ̀sìn fẹ́ parẹ́, ẹ fẹ́ tu lọ bòmí ọ̀dà kúlù ìyá omi wà fi ṣá, ẹ wá tu. Ṣé ń jọ́ tọ́lọ́run ti kọ sánmà náà ní tó ń wí kúlù ìyá omi kò sí. Ah ah, n tó kílẹ̀ ọmọ dáadí gan ọmọ tó máa rẹ̀ pé kúlù ìyá omi dojoojúmọ́ wà fi ṣáàní lòun wà nínú iṣẹ́, ohun tí ń sìkan lòun ń sèmí, òun sì lé oríṣiríṣi sánmà náà ti ń tu ọ̀rọ̀ mi. Ànábì ní jojoojúmọ́ àti ìsọ fẹsẹ̀ rinlẹ̀ jojoojúmọ́ ń bẹnu sọ Bukhari, ń bẹnu sọ Muslim, jojoojúmọ́ lọ́lọ́ba àlekẹ́ lọ́wọ́ àti sánmà ayé, yóò máa pariwo, yóò máa fúréré fi thuluthul akhir mina layl, nígbà tó bá kó sáà tàtàṣubọ̀ tí ó tàṣubọ̀ wọlé wọn, ọba mi yóò sọ̀kalẹ̀ wá sí sánmà, yóò sọ̀kalẹ̀ wá sí sánmà, yóò máa béèrè pé alimani yadihu fastajiba lahu, jọlẹ́ nìkan tí ń béèrè nǹkan tí ì tí ì ṣe fún kó béèrè lásìkò yìí kí n ṣe fún, àsìkò ni wọ́n ń sùn, àsìkò ló ń ṣèranù. So ẹ má jẹ́ àṣàbò sí mọ́, bí èsì fẹ́ kó gùn ọ̀rọ̀ oní olójú dúdú àbúlù bàbá àtàwọn yòókù rẹ̀ ojú pẹ́ díẹ̀. So ibi tí ń bá dé ni tá bá dé lẹ́nu òun lélẹ̀ abẹ́lẹ́ Ọlọ́run ọba àlekíọ́lá bifadlihi wa karamihi wa bí asma'ihi alhusna wa sifatihi al'ulya wa bí af'alihi almutanawwi'a almutajaddida an yubarika lana fi umri shaykhina الشيخ عمران عبد المجيد إليها وأن يسدد خطاه وأن يجعله من ورثة جنة النعيم. Lọ́run abẹ́ náà àwọn ẹni tí ó wọlé ọlá tí ó wọlé ọlá oníkọ́ kàwọn kún àtàwa náà Gbogbo ẹni tó bá dúró lórí òdodo lọ́kùnrin àti ní obìnrin wa. Hadha, wassalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Ẹ̀yin abúlù bàbá àtẹ̀yin yòókù wọn, Afa Sarumi, Afa Kamal Ibrahim, very simple tí n retí láti dákọ̀ àti dákọ̀ àti gbogbo ẹ̀yin tí tẹ́ jẹ́ commentator wọn, gbogbo ẹ̀yin èèyàn náà, tẹ́ bá ti rí ibi táwọn ọmọ tí wọ́n ń follow àwọn yìí, tẹ́ bá ti wọ́n ti ń kọ́, ẹ̀yin náà máa comment against wọn. Aburú tí ń bẹ lọ́wọ́ àwọn kìnìún kékeré kékeré o, wọ́n dá àwọn èèyàn síta ní kí wọ́n máa ṣe bẹ́ẹ̀, kí wọ́n máa ṣe bẹ́ẹ̀, kí wọ́n máa ṣe bẹ́ẹ̀. So meeting oríṣiríṣi oríṣiríṣi group ni wọ́n ní, wọ́n máa tanra wọn, ẹ̀tàn pátápátá ni wọ́n ń ta àwọn èèyàn. Wọ́n làwọn kan ń ṣẹgbẹ́, ẹgbẹ́ lẹ́yìn ń ṣe, ẹgbẹ́ òun lẹ́yìn ṣe, wọ́n á bá Ìsìlámù jẹ́ ni. Èyí gbọ́dọ̀ dákẹ́. So kálukú bá ti lágbára àwọn ni kò ṣe. Wọ́n tó wà lè sọ̀rọ̀ tó rí comment, comment against them. Má ṣàbòsí wọn, má sì ṣàbúrú wọn. Wọ́n ti ń comment nǹkan kí nǹkan tí wọ́n náà mọ̀ ti takò wọ́n bẹ̀. Wọ́n máa ń rò báwọn ní skọ́skọ́ lórí ni wọ́n mọ̀ pé Ìsìlámù táwọn láwọn ń polówó òun làwa ń ṣe, àwọn òpólò rẹ̀ à ń ṣe ni. Ìsìlámù yìí sẹ́ni tí ń wí ṣíṣe ni, wọ́n wí lásán, wọ́n ṣe. So al-amalu qabla al-qawl, ẹ ṣiṣẹ́, iṣẹ́ ni iṣẹ́, iṣẹ́, iṣẹ́. Dábọ̀ jèrè, salamu alaykum.